Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọba ayérayé ni o. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa, ọba tí mo gbójúlé. Ọlọ́run dáadáa látóbi jù mí o. Ọlọ́run dáadáa lolùgbórí mi sókè o. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa, Ọlọ́run tí mo fẹ̀yìntì o. Ọba àjọkẹ́ ayé, ọba àjọkẹ́ ọ̀run, ọba títí láéláé ní Ọlọ́run yé. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọba tí mò ń sìn, ọba tí mò ń ké pè láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lọ́gànjọ́ òru, tétí rẹ̀ kò fìgbà kan wúwo láti gbọ́ tèmi, tọ́wọ́ rẹ̀ kò fìgbà kan kúrú láti gbà mí rárá. Ọlọ́run dáadáa lọ́ba tẹ́mi wojú lójoojúmọ́ o. Kò fìgbà kankan pa ojú rẹ̀ mọ́ kúrò lára mi. Kedere ló mọ́lẹ̀ sí mi lára nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ohun gbogbo tí mò ń bá ṣe. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọba tèmi wojú fún re tó sì ń fi re ayọ̀ tó lógo tó ga jù lọ lé mi lọ́wọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kí ó rí. Ọlọ́run dáadáa lọ́ba tí mo gbẹ́kẹ̀lé o. Òun láti ní lẹ́yìn tó tọ́ tó ń tì mí lẹ́yìn, tí kò jẹ́ kí ojú kò tì mí, tí kò jẹ́ kí n rí ìjákulẹ̀ rárá rárá o. Ọlọ́run dáadáa lọ́ba tẹ́mi ké pè ọ́ o. Ó ṣe mí dáadáa, ó hùwà dáradára sí mi. Ọlọ́run dáadáa, Ọlọ́run tí mo gbójúlé. Ọlọ́run tó dára jùlọ o, lọ́lọ́run àwọn ọlọ́run tí mi ń ké pè ọ́ o. Ọlọ́run tó dára jùlọ lọ́lọ́run tèmi ń wojú lójoojúmọ́. Ọlọ́run tó ga tó dára jùlọ lọ́ba tèmi ń ké pè nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ọlọ́run tó dára lọ́lọ́run tó ń ṣe tèmi ní rere o. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run tó dára lọ́lọ́run tèmi gbójúlé. Òun lálágbára ńlá tó ń fi ọwọ́ ọ̀tún agbára rẹ̀ tó à ń gbéga, tó ṣòun ńlá gbáyé mi là kúrò nínú ẹ̀wọ̀n ìdè àhámọ́ gbogbo ogun ègún èpè májẹ̀mú ìran ogun ẹ̀jẹ̀ gbogbo pátápátá o. Ọlọ́run tó dára jùlọ lọ́ba tèmi ń pè pé o. Ọlọ́run tó dára jùlọ o, lọ́ba tèmi fìyìn ògo mi fún. Ọlọ́run tó dára tí kò láfiwé lọ́lọ́run tèmi júbà lójoojúmọ́. Ó ṣe mí dáadáa Dáadáa nínú ògo tó ga jùlọ nígbà gbogbo. Ó hùwà tó dára sí mi láti máa súre fún mi nígbà gbogbo. Ó ṣe mí dáadáa ní gbogbo ọ̀nà, ó kọ́ mi, ó tọ́ mi lọ́nà ire tó yẹ láti máa rìn ó. Ó hùwà tó dára sí mi, ó tan ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi lójoojúmọ́. Ó dára sí mi o, ó fìfẹ́ rẹ̀ sí mi, ó gba gbogbo ògo nínú ayé mi o. Ọlọ́run tó dára jùlọ lọ́ba tí mo gbójúlé. Ọlọ́run dáadáa o, lọ́lọ́run mi, ọba ìyìn, ògo, ọlá àti agbára pátápátá. Ọlọ́run tó dára jùlọ o, lọ́ba tí mo gbẹ́kẹ̀lé. Ọba alágbára jùlọ tẹ́nikẹ́ni kò lè kó lójú dojú kọ tàbí bá jà tàbí fò lójú láti bá fa wàhálà rárá. Ọlọ́run dáadáa, lọ́lọ́run tèmi dúró tì ọ́. Òun lọ́lọ́run àwọn ọmọ ogun tó ń jà fún mi níwájú gbogbo ogun tó dìde sí mi. Ògbéni níjà kẹ́rù kó bo níjà lọ́lọ́run. Àwọn ọmọ ogun tó jà fún mi nígbà gbogbo tó fún mi ní ìṣẹ́gun tó ga tó lógo jùlọ. Ọlọ́run dáadáa o, lọ́lọ́run tèmi ó ń ké pè ó. Ó ṣe mí dáradára, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ẹ bá mi gbéga o, bàbá rere àtóbi jùlọ. Ẹ bá mi yìn bàbá oníṣẹ́ ìyanu tó ṣohun ìyanu tó lógo jùlọ láyé mi ni. Ẹ bá mi gbéga o, alátìlẹ́yìn mi ni tí kò fi mí sílẹ̀ nígbà kankan o. Ẹ bá mi yìn bàbá lógo o, alára ire tó ń dára ire ní gbogbo ọ̀nà nínú ohun gbogbo tí ń ṣe tèmi. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ́rìndì lọ́lọ́run tí mo gbójúlé. Ẹ bá mi gbé bàbá ga o, gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé. Ẹ bá mi yìn bàbá o, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà àtàrúgbó. Oníṣẹ́ ìyanu mọ̀ ní o. Àwa mọ́rìndì lọ́ba àwọn ọba tèmi gbẹ́kẹ̀lé tí mo gbójúlé. Gbogbo ènìyàn pátá, ẹ̀yin ni mo bá wí o. Mo mọ̀re Ọlọ́run, ọpẹ́ tèmi nìkan kò tó fóore tó ṣe láyé mi lójoojúmọ́, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, débi gbogbo, nínú ohun gbogbo pátápátá ni mo ṣe ń bẹ̀ yín tí mo ń ṣèrò yín wípé ẹ bá mi kí, ẹ bá mi yìn, ẹ bá mi júbà rẹ̀. Èmi kò mọ tirẹ̀, tèmi lèmi sọ. Tó bá jẹ́ pé ó bá ṣe wọ náà lóore wí tirẹ̀, mo pariwo wípé gígùn mẹ́rin àgbálá ayé. Ẹ bá mi gbéga o, ọba Tó ń pa mí mọ́, tó mú mi sùn, tó mú mi jí, tó dáàbò rẹ̀ bò mí lójú oorun. Ó bùkún mi lójú oorun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó jí mi sínú ògo, sínú ọlá tó ga jùlọ lójoojúmọ́. Ní ìrìn àjò mi gbogbo, òun ló ń fara rẹ̀ hàn tó ń ṣe àtìlẹ́yìn, àtìlẹ́yìn fún mi nínú lílọ àti bíbọ̀ mi o. Gbogbo ènìyàn, ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn Bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Ọba tó fọ̀rọ̀ mi ṣe ìyanu tó ga jùlọ. Tẹ́nikẹ́ni kò lè mọ bó ni ó ṣe jẹ́ rárá. Ẹ bá mi gbé Bàbá ga o, Ọlọ́run alára ire. Gbogbo ènìyàn, ẹ bá mi yìn Bàbá lógo. Níbi gbogbo pátápátá nígun mẹ́rin àgbáyé, ẹ bá mi gbéga o. Ní gbogbo ọ̀nà àní láìyọ ẹnikẹ́ni sílẹ̀ rárá nígun mẹ́rin àgbálá ayé. Ẹ bá mi gbé Bàbá ga o. Fóore rẹ̀ tí ó ga, tó lógo jùlọ tó ṣe nínú ayé mi lójoojúmọ́. Ẹ bá mi júbà rẹ̀ o. Oníṣẹ́ ìyanu ńlá mà ní o. Òun ló ń fayé mi dára ire tó gbórí mi sókè nígbà gbogbo. Ni mo ṣe ń kọrin wípé ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyìn yẹ títí ayé. Bàbá rere lèmi yóò máa yìn ọ́, tèmi yóò máa gbé ọ ga. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, èyí lẹ́jẹ̀ mi wípé ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sìn títí. Olúwa olóore mi, ìwọ tó sọ mí nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ̀. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sìn títí. Ayérayé Bàbá àgbà o. Olúwa olóore mi, ọba àwọn ọba, ẹlẹ́rù ní ológo jùlọ. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sìn títí. Àjùlọ Bàbá àgbà, Ọlọ́run ìfẹ́. Olúwa olóore mi, ìwọ tó ń kó mi yọ nínú ìdààmú ayé. Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá ìwọ lèmi ó mọ̀ sìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, nídàjí, níbi gbogbo yòówù kí n lè wà lágbàáyé. Bàbá ìwọ lèmi ó máa bọ̀, láìsinmi, láìsàárẹ̀, ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀, ayérayé Bàbá àgbà o, àtìlẹ́yìn òtítọ́ tó tì mí lẹ́yìn. Olùgbàlà tó gba ayé mi là lọ́wọ́ ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ gbogbo pátápátá. Ogun àdúgbò, agbègbè, àwùjọ, orílẹ̀-èdè, ìlú àti gbogbo ogun májẹ̀mú ibi, ọ̀rọ̀ àdàbí gbogbo pátápátá, ewé, egbò, àfọ̀ṣẹ, ègìdè àti àwọn ohun mìíràn ìfọwọ́sowọ́pọ̀ ibi búburú Pátápátá o. Ìwọ tó fẹ́ mi n ó mọ̀ sí títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Ìwọ tó gbà mí lálẹ́ mi ó mọ̀ yìn títí láì o. Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá, ìwọ lèmi ó máa sìn ní gbogbo ọ̀nà títí láéláé. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀ láìsinmi láìsàárẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi o. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, gbogbo ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ààbò rẹ tó nípọn tó gbòòrò tí ìwọ fi bò mí. Gbogbo ìrìn àjò mi lánàá, ìwọ ló mú mi rìn àrìn àtàrìn yege. Jíjẹ mú mi, ìwọ lọba tó pèsè. Ìgbà tí tún sùn, ìwọ lọba tó mú mi sùn. O tún dáàbò rẹ bò mí, o tún súre fún mi, o tún bùkún mi lójú oorun. Ó wá tún jí mi sínú ògo. Bàbá, èmi náà tún ní iwájú rẹ, o tún ti dé tí gbogbo agbára rẹ láti bùkún mi, láti súre fún mi. Èyí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ nípa sórí àtọ́pẹ́, bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, o ṣé ọba àwọn ọba. Gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, o ṣé Olúwa àwọn olúwa. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, o ṣé ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run ayé. Ní orúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ìyìn, ọlá ní forúkọ rẹ, fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún títóbi rẹ ní ayé mi gbogbo, fún àtìlẹ́yìn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìrìnàjò gbogbo, ní gbogbo ìgbésẹ̀. Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, olóore ọ̀fẹ́, ọmọ ṣé o. Gbogbo ìrìn àjò mi, àní ìwọ lọba tó bomi rí àríyé, ìwọ lọba tó pa mí mọ́, ìwọ lọba tó dáàbò bò mí, ìwọ lọba tó ń ṣọ́ lílọ àti àbọ̀ mi àti wọlé àti jáde gbogbo tó mú kọ́ ọmọ já sí ọpẹ́, kọ́ ọmọ já sí lọ, kọ́ ọmọ já sí ògo. O ṣé bàbá ìmọ̀, ògo, ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ. Èmi yìn Ọlọ́run ayérayé, jíjẹ mímu lílẹ́lò, ìwọ lọba tó pèsè èyí tó sì mú pé ọkọ bọ́ bá mi lára mu kó ń sára mi lóore, ògo ní forúkọ rẹ. Àìdé mi ó tún sùn, ìwọ tó bómi sùn nípa agbára tàṣẹ rẹ, ìwọ pa mí mọ́, ìwọ sojú rẹ kọ́ mọ́lẹ̀ sí mi, ìwọ mú kí ààbò rẹ kó dájú lórí ayé mi, o tún súre fún mi, o tún bùkún mi lójú oorun, ó wá tún jí mi ní ayọ̀ àti àlàáfíà sínú ògo tó ga tó ìpẹ́ tó lódì mọ̀ tí gbogbo agbára tó fi ọ̀nà, ògo ní forúkọ rẹ bàbá mi mímọ́. Àìdé mi tó lè níwájú rẹ, ìwọ tó ti sọ agbára àṣẹ ìjọba ti tóbi rẹ kalẹ̀, ìwọ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára iṣẹ́ àdúrà láti nípasẹ̀ súre fún mi àbí bùkún mi nípasẹ̀ orin yẹn, orin ọpẹ́ àti orin gbogbo pátá, àti bẹ́ẹ̀ ni àdínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àti inú àwọn àdúrà gbogbo, ìwọ túbọ̀ súre fún, túbọ̀ bùkún mi. Bẹ́ẹ̀ ni títí gbígbọ́ àdìwọ̀ tún gbọ́ tèmi, ó sì tún mọ gbọ́ tèmi gbà gbogbo. Bẹ́ẹ̀ ni àdé ohun àrà rẹ tó lógo jọ, ìwọ tún ṣe ayé mi ní ọ̀tún ní ọjọ́ tòní. Ìjẹ́ pé ayé mi ó tún wá wọnú ògo tó ga jù àti lọ, yóò tún wọnú májẹ̀mú ògo àti iṣẹ́ rere àti ògo ní forúkọ bàbá, gba ọpẹ́, Olúwa gba èmi títí dé mọ̀ yẹn tí mo gbórúkọ ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 2, ẹsẹ̀ 7 dé 9 rẹ̀. Ẹ́sítérì orí 2, ẹsẹ̀ 7 dé 9. Òun ni ó sì tọ́ Àdàṣà dàgbà. Èyí ni Ẹ́sítérì, ọmọbìnrin arákùnrin bàbá rẹ̀, nítorí kò ní bàbá, bẹ́ẹ̀ ni kò sì ní ìyá. Wúńdíá náà sì ní ẹwà, ó sì dára láti wò, ẹni tí nígbà tí bàbá àti ìyá rẹ̀ ti kú tán, Mọ́dékàì mú un ṣe ọmọbìnrin òun tìkára rẹ̀. Ó sì ṣe, nígbà tí a gbọ́ òfin ọba àti àṣẹ rẹ̀, nígbà tí a sì sá ọ̀pọ̀lọpọ̀ wúńdíá jọ sí Ṣúṣánì ààfin, sí ọwọ́ Hegai, a sì mú Ẹ́sítérì wá sí ilé ọba pẹ̀lú sí ọwọ́ Hegai, olùtọ́jú àwọn obìnrin. Wúńdíá náà sì wù ú, ó sì rí ojú rere gbà lọ́dọ̀ rẹ̀, ó sì yára fi èlò ìwẹ̀nùmọ́ rẹ̀ fún un, àti ìpín oúnjẹ tí ó jẹ́ tirẹ̀, àti obìnrin méje tí a yàn fún un láti ilé ọba wá. Ó sì ṣí lọ àti àwọn wúńdíá rẹ̀ sí ibi tí ó dára jù ní ilé àwọn obìnrin.
Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìtí ń ṣọ̀jà àkọ́kọ́ nínú oṣù ìkẹsàn. Èmi ni ẹni náà tí a bùkún fún láti ọ̀dọ̀ Olúwa wá, nítorí tí mo ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Èmi ni ẹni náà èyí tí a ti bùkún fún látọ̀dọ̀ Olúwa wá, nítorí tí mo ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ ni ẹni náà, ẹni tí a ti bùkún fún láti ọ̀dọ̀ Olúwa wa wá, nítorí tí kí ni o ti rí ojú rere lọ́dọ̀ ta ni o? Ọlọ́run. So nígbà rírí ojú rere tó rí ojú lọ́dọ̀ Ọlọ́run lọ sọ ọ́ dẹni tí a bùkún fún látọ̀dọ̀ Olúwa wá, nítorí pé kí ni ẹni tó rójú rere lọ́dọ̀ Ọlọ́run, ó rójú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Nítorí pé mo rójú rere lọ́dọ̀ Ọlọ́run, mo ṣe jẹ́ ní àbọ̀ ẹni tá bùkún fún láti ọ̀dọ̀ Olúwa wá. Èyí tó túmọ̀ sí wípé lọ́dọ̀ ènìyàn gbogbo mo bẹ̀rẹ̀ sí ní rí ojú rere. Ẹni tó ń rójú rere lọ́dọ̀ Ọlọ́run yóò rójú rere lọ́dọ̀ ènìyàn. Ẹni tó ń rójú rere lọ́dọ̀ ènìyàn, kò sí ohun tí ayé rẹ̀ nílò tí kò ní ṣe kíni o, tí kò ní tẹ̀ lọ́wọ́ láì ṣe làálàá, láì ṣe dààmú. Nítorí pé kíni, ní rọ̀rùn lọ́lọ́run mọ̀ fọ́ tọ́ àwọn èèyàn lọ́kàn láti àmọ́ pèsè ohun gbogbo tí ayé rẹ̀ nílò fún. Èyí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún èmi àti ẹ láti gbọ́ Ọlọ́run gbọ́, láti gbẹ́kẹ̀lé, láti mọ ìrírí ìfẹ́ rẹ̀, láti mọ dúró nínú ìwà rẹ̀, láti mọ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ṣe wù ú, àti láti jólóòtọ́ àti òdodo nínú ìrìn àjò wa pẹ̀lú rẹ̀. Gbọ́, à ń sọ̀rọ̀ nípa Ẹ́sítérì. Ẹ́sítérì, òun ni a mọ̀ sí Àdáṣà, ẹni tí wọ́n kó wọn ní ìgbèkùn láti Jerusalem, ìyẹn ara àwọn Júdà, lọ sí Bábílónì. Ẹ́sítérì yìí, a rí wípé bàbá àti ìyá rẹ̀ ti kú, ṣùgbọ́n arákùnrin bàbá rẹ̀, ìyẹn Mọ́dékàì, òun ló mú sọ́dọ̀ gẹ́gẹ́ bí ọmọ, nítorí pé kí ni, kò fẹ́ kí ibi kankan kó ṣe. Àkọ́kọ́, ibi tó ti kọ́ gbé rí àánú àtòjúrere àti ìbùkún gbà lọ́dọ̀ Ọlọ́run nìyẹn látọ̀dọ̀ Mọ́dékàì. Ohun Mọ́dékàì lè fi sílẹ̀, kọ́kọ́ mọ iye jọ pẹ̀lú fámìlì, ṣùgbọ́n Mọ́dékàì ṣe kí ni, ó mú sọ́dọ̀ gẹ́gẹ́ bí ọmọ, ó sì tọ́jú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, kí ìyà kó má bàa ṣe jẹ́, kí ibi kan kó má ṣe kí ni, kó má ṣe dé bá. Bóyá tá a pé lọ́dọ̀ ẹlòmíì ní tó jẹ́ arákùnrin àbí arábìnrin bàbá rẹ̀ tó ti kú yẹn, ó ṣe pé ìtọ́jú tí Mọ́dékàì fún kọ́mọ fún kọ́mọ yẹn gan kó lọ di nǹkan míì. So nítorí pé ó jẹ́ alábùkún fún látọ̀dọ̀ Ọlọ́run wá, a rí i pé ó rí ojú rere lọ́dọ̀ Mọ́dékàì, nítorí pé Ọlọ́run ti mú rí ojú rere rẹ̀. Mọ́dékàì wá mú sọ́dọ̀, ó sì tọ́jú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ tóun gangan bí, tó jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ gangan. Ìyẹn àkọ́kọ́ nìyẹn. Èkejì, a rí wípé nígbà tí òfin jáde wípé kí látọ̀dọ̀ ọba láti sa àwọn wúńdíá jọ láti yan ayaba tuntun míì fún ọba, òun náà wà lára àwọn tí a ṣe kíni o, tá a mú. Gbọ́, Ẹ́sítérì yìí, òun àti Mọ́dékàì, ibi tí wọ́n lọ farapamọ́ sí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn obìnrin yẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí àwọn jọ, Mọ́dékàì tún fi pamọ́ ju ibi tí ó wà lọ kí wọ́n bá ṣe rí náà rí, láti pé wọ́n ò mú lọ sí ààfin, torí pé Mọ́dékàì kò fẹ́ kí kankan kó ṣe. Ṣùgbọ́n bó ṣe fi pamọ́ tó, wọ́n padà lọ tú gbogbo inú ilé ibi tí wọ́n wà, wọ́n kan Ẹ́sítérì, wọ́n mú jáde, nítorí pé kí ni, Ọlọ́run ti bùkún fún un. Nítorí pé kí ni, Ọlọ́run ti mú kó rí ojú rere rẹ̀. Ó ti di méjì. Nígbà tó tún wọ́n tún ṣe tán, tí wọ́n tún kó wọn jọ tán, tí wọ́n kó àwọn obìnrin yẹn tán, ọ̀dọ̀ ẹnìkan bẹ tí a pè ní, bẹ́ẹ̀ tí pè, Agai, àbí kí ni wọ́n kọ tí wọ́n pè Egai. Òun ni ẹni tí wọ́n bá àwọn tí wọ́n mójútó gbogbo àwọn tó bá jẹ́ mọ́ àwọn obìnrin ní ààfin. Wọ́n kó lọ sọ́dọ̀ rẹ̀, Ẹ́sítérì náà wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n kété tí wọ́n kó wọn dọ́dọ̀, bí wọ́n ṣe pọ̀ tó, Ẹ́sítérì yìí, òun ni Egai lójú rẹ̀ lọ sọ́ra rẹ̀, ó sì wú gidi gan. Ẹ́sítérì ó wú gidi gan. Wíwù tó wù báyìí, ó ṣe kí ni? Ó mú, ó dá yà sọ́tọ̀. Dídá tó dá sọ, kí ni tó ṣe? Lójú ẹsẹ̀ lọ́gán, gbogbo àwọn nǹkan tó tọ́ sí gẹ́gẹ́ bí ohun ọ̀ṣọ́ ìtọ́jú ara obìnrin, ó kó fún un. Gbogbo àwọn nǹkan tó tọ́ sí gẹ́gẹ́ bí oúnjẹ, ó kọ́kọ́ tọ́jú, ó kọ́kọ́ yọ̀ǹda tí ó kọ́kọ́ yọ tiẹ̀ fún ná. Lẹ́yìn àwọn obìnrin tó jẹ́ àwọn tí wọ́n mọ̀ wà pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ fún, méje ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe kíni, ló tún yọ fún. Lẹ́yìn ìgbà tó wá tún ṣe lè tán, wàá wo tó tún ṣe, ó tún wá lọ mú inú ilé tí wọ́n máa ń tọ́jú àwọn obìnrin èyí tó dára jù lọ ló tún lọ ṣe kíni o, ló tún kọ́kọ́ lọ fún Ẹ́sítérì. Nígbà tó ṣe ti Ẹ́sítérì tán, ló wá ṣẹ̀ṣẹ̀ wá mọ wá bó ni ó sì mọ yọjú àwọn yòókù. Kí ló fà á? Nítorí pé kíni, Ọlọ́run ti bùkún Ẹ́sítérì.
láti òkè wá, láti orí tẹ̀mí mọ́ wa. So Ẹ́sítérì ti rí ojú rere Ọlọ́run. So níbikíbi tó bá dé báyìí, Ẹ́sítérì ń rí ojú rere ènìyàn pẹ̀lú. Kí wọ́n tó ṣe tẹnikẹ́ni, títí Ẹ́sítérì ni wọ́n kọ́ ṣe kí ni wọ́n kọ́ ṣe náà. Kí wọ́n tó sọ pé wọ́n fún àwọn èèyàn ní nǹkan, tí Ẹ́sítérì ni wọ́n kọ́ fún náà. Bẹ́ẹ̀ náà lèmi àti ẹ. Ọlọ́run fi yí èmi àti ẹ pé gẹ́gẹ́ bí òun ṣe bùkún Ẹ́sítérì látòkè látòkè tẹ́mọ̀ ti gbogbo agbára rẹ̀ ni, tóun sì mú kí ó rójú rere ní, bẹ́ẹ̀ ni òun bùkún ayé èmi àti ẹ látọ̀dọ̀ Olúwa wa, látòrí tèmi mọ́ rẹ̀ wá. So òun ti mú èmi àti ẹ rí ojú rere rẹ̀ àti àánú rẹ̀. So níbikíbi tí èmi àti ẹ bá dé, tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wà lè mọ dé lágbàáyé, kò sí tàbí ṣùgbọ́n a ó mọ rí ojú rere ènìyàn gbogbo. Àwọn èèyàn mọ rí wa, wọ́n mọ rí ẹwà tó gbọ́ Ọlọ́run lára wa ojoojúmọ́, àní a mọ wù wọ́n. Nígbà tí wọ́n bá ń pínre, títí wa ni wọ́n kọ́kọ́ mọ pín ná. Èyí tó bá tún dára jùlọ, wọ́n sì ní kí ni wọ́n mọ̀ fi fún wa. Kò síbi táde tí wọ́n ní ṣe kí ni, tí wọ́n ní tẹ́wọ́ gbà pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ìfẹ́ tó ga jùlọ. Nítorí pé kí ni, Ọlọ́run ló bùkún ayé mi, Ọlọ́run ló bùkún ayé rẹ, Ọlọ́run ló dèmi àti ẹ láre, Ọlọ́run ló mú èmi àti ẹnì kọ̀ọ̀kan wá rí ojú rere rẹ̀. Ṣùgbọ́n ìtókù kálukú láti mójútó kí èyí kó lè bá mọ farahàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan níbikíbi tí kálukú wa bá wà, òun náà ní wípé kí ni, gbígbé nínú ìfẹ́ Ọlọ́run. Mọ́dékáì ó ṣe gbogbo ọ̀nà, ó rí pé ó tọ́ Àjàṣà àti tàmọ̀ sí Ẹ́sítérì ní ìbẹ̀rù Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ìlànà Ọlọ́run, ìkọ́ni Ọlọ́run. Ẹ́sítérì náà, òun náà ṣe kí ni tàmọ̀ sí Àjàṣà tàmọ̀ sí Ẹ́sítérì, òun náà jẹ́ ọmọ tó létí tó gbọ́ràn, ó sì gba ẹ̀kọ́. Òun náà ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, nínú àṣẹ Ọlọ́run, nínú àlọ́ Ọlọ́run. Ó ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Èmi àti ẹ, ìgbé ayé wa gbọ́dọ̀ jẹ́ ìgbé ayé tó wu Ọlọ́run. Ìrìn àjò wa gbọ́dọ̀ jẹ́ ìrìn àjò tó wu Ọlọ́run. Ìsọ̀rọ̀, ìṣesí wa gbọ́dọ̀ jẹ́ èyí tó fògo fún Ọlọ́run. Ìgbàgbọ́ wa nínú Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ èyí tó múnádóko. Kì í ṣe nínú ara ṣùgbọ́n nínú ẹ̀mí, nínú òtítọ́ àti nínú òdodo. Kì í ṣe nínú afẹ́ ayé ṣùgbọ́n nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú ìbẹ̀rù Ọlọ́run alààyè. Ìwọ tó bá ti ń ṣe léyìí, gbàgbé lórí gbogbo ìdààmú àti ìfòòró ayé rẹ. A ti bùkún ọ látòkè wá, a ti bùkún mi látòkè wá, látọwọ́ Olúwa wá. Nítorí pé kí ni, Ọlọ́run ti mú ẹnì kọ̀ọ̀kan wá rí ojú rere àtàánú rẹ̀. So láti àkókò yìí lọ, bẹ̀rẹ̀ láti ní oṣù kẹsàn-án lọ, kò sí tàbí ṣùgbọ́n kankan mọ́. Oṣù kẹsàn-án yìí, oṣù tí ó máa jẹ́ oṣù àmì ìrántí ní gbogbo ọdún láti mọ ṣàjọyọ̀ ìgbà tí ẹnì kọ̀ọ̀kan wá wọnú ògo rẹ̀ lọ ni. Ìyẹn ni pé kí ni, oṣù kẹsàn-án yóò wà gẹ́gẹ́ bí oṣù ọjọ́ ìbí fún mi. Oṣù kẹsàn-án yóò wà gẹ́gẹ́ bí oṣù ọjọ́ ìbí fún ọ, wípé oṣù ìtọ́jú pé kí ni, ètà ayé mi ó gba ìpadà rere pátápátá. So oṣù yẹn, ọmọ fi ní, ọmọ fi yọ̀, ọmọ fi yọ̀ Ọlọ́run lógo nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ láti lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́ àtàṣe Ọlọ́run alààyè. Nítorí pé èyí ló lè máa mú kí gbogbo ìtọ́sẹ̀ nínú ayé Ẹ́sítérì yẹn kó ṣẹlẹ̀ nínú ayé mi nígbà gbogbo ọjọ́ gbogbo, ló lè mú kó ṣẹlẹ̀ nínú ayé tirẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo, ní gbogbo ìgbà. Wo Ọlọ́run yẹn kò fìgbà kan sinmi, kò fìgbà kan sùn, kò fìgbà kan rẹ̀ láti mọ bùkún ayé àwọn tirẹ̀ nígbà gbogbo, láti mọ gbé àwọn tirẹ̀ ga nígbà gbogbo, láti mọ mú àwọn tirẹ̀ rí ojú rẹ̀ àti rẹ̀ fàtọ̀nà rere rẹ̀ pẹ̀lú ènìyàn gbogbo pátá ní ojoojúmọ́. Kìkìdá ẹni tó bá ti yà kúrò nínú ìfẹ́ rẹ̀ nìkan yàtọ̀ kù, yálà sọ́tún àbí sósì. Kìkìdá àwọn tó bá padà sẹ́yìn nìkan, so tó bá ti padà sẹ́yìn, tó yà sótún, tó yà sósì kúrò nínú ìfẹ́ Ọlọ́run ayé láti tọ́ lómi, láti lọ mọ sin, láti lọ mọ bọ wọn, tó sì dúró tàbí ní gbogbo ọ̀nà rẹ̀, tó ń fi bẹ̀rù sin Ọlọ́run, rìn pẹ̀lú Ọlọ́run, ṣe gbogbo níwájú Ọlọ́run nínú ìrẹ̀lẹ̀, ìṣọ̀kan àti ìfẹ́ àti òtítọ́. Gbọ́ mi, ìgbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé rẹ̀, kò sí ní ibikíbi tó bá dé, wàá mọ̀ bá ojú rere, àánú àti oore-ọ̀fẹ́ àti ènìyàn gbogbo pàdé. Ọ̀nà rere gbogbo ọmọ bá pàdé, àwọn èèyàn ọmọ dìde ìrànlọ́wọ́ fún bẹ́ẹ̀ ni fèmí náà. So ète Ọlọ́run àti ìpinnu Ọlọ́run fún àwọn èèyàn fẹ́rẹ̀ nìyẹn. So mọ kíyèsí ọ̀nà rẹ, wádìí ayé rẹ, ibo ló kù sí, mọ ṣàtúnṣe rẹ ní ojoojúmọ́. Ó sì rí i pé ojoojúmọ́ lọ́lọ́run mọ gbé orúkọ rẹ, yóò mọ gbé ọ ga, yóò sì mọ mú ọ tayọ. Ibikíbi tó bá dé báyìí, ọmọ rí àánú, oore-ọ̀fẹ́ àti ojú rere gbà. Bí a ṣe ń ṣe yìí ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run tẹ̀síwájú láyé rẹ̀ kọ̀ọ̀kan fún rere, ó sì ń gbé wa ga láyé, kò ní fi àṣẹ ìyanu síwájú síwájú yóò mọ̀ sí láyé rẹ̀ kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún ìbùkún àti ọ̀run wá tí wọ́n bùkún mi nípa Ojú rere àti àánú rẹ tó mú mi rí. Ìjẹ́ pé tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, níbi gbogbo tí mo bá dé, níwájú ènìyàn gbogbo, mo di ẹni táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọjú sí ṣe lóore. Mo di ẹni tí ó bẹ̀rẹ̀ sí wu gbogbo ènìyàn láti mọ gbéga, láti mọ bùkún, láti mọ ràn lọ́wọ́, láti mọ gbé, láti mọ dá lọ́lá. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé Ọlọ́run ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìbùkún àti ọ̀run àti orí tẹ̀mí mọ́ wá, èyí tí wọ́n bùkún mi nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga tó bẹ̀ tó lóògbé tó lójú wọn, nípa mímú mi rí ojú rere rẹ àti àánú àti ìrànlọ́wọ́ rẹ. Ògo ní fún orúkọ rẹ, bàbá mi, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí ní fún orúkọ rẹ, ayé, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí tó pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní bẹ̀rẹ̀ láti ní oṣù kẹsàn-án lọ, àní gbogbo ọ̀nà níbi gbogbo, àní mo di ẹni tí ó bẹ̀rẹ̀ sí ní wu gbogbo ènìyàn, èyí tí àwọn yóò sì mọ kọjú sí ṣe lóore, àní láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ gbé mi ga, àní láti mọ bùkún mi, láti mọ bùkún mi ta nínú ògo tó ga jùlọ, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run nípa oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere èyí tó bomi nígbà bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti èmi, ológojọ ọmọ ṣe gba ọpẹ́ àti èmi, àní láti mọ ṣe gba ọpẹ́ àti èmi, ìbí àtúngbọ̀sọ pé ṣe gba ọpẹ́ mi títí nígbà yìí wọ́n gbé ògo, ògo, ògo yìí láti forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run òtítọ́, èmi yìn Ọlọ́run òdodo, fún àṣepé iṣẹ́ ìgbà tí wọ́n ṣe rẹ̀ nípa bíbùkún mi ní òtítọ́ àti òdodo, nípa ojú rere rẹ èyí tó mú mi rí. Èyí jẹ́ pé àwọn ìrànlọ́wọ́ gbàkọ̀gbì ìtọ́ tayọ tó ga tó lógo jùlọ, àní ó jẹ́ ohun tí bẹ̀rẹ̀ sí ní rí gbà látọwọ́ gbogbo ènìyàn wa, nítorí pé ìwọ ni lọ bẹ̀rẹ̀ sí mú kí ìmọ̀ wu àwọn ènìyàn, kí sì bá orí ojú rere àtọ̀run rere lọ́dọ̀ àwọn ènìyàn. Ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àbí ìjákulẹ̀ mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìmí, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti èmi. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti èmi fún títóbi àtàgbára nínú ayé mi, bàbá, ògo forúkọ rẹ. Wípé àní ìwọ bùkún mi nípa agbára àti oore ọ̀fẹ́ látòkè látòkè tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run yẹn, nípa ojú rere, àánú àti oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ tó bomi rí gbà. Ìjẹ́ pé àwọn ìrànlọ́wọ́ gbàkọ́gbì àtìlẹ́yìn gbàkọ́gbì ìtọ́ka tó lógo tó tóbi jọ, àní ìwọ bẹ̀rẹ̀ sí bó bẹ̀rẹ̀ sí rí wọn báyìí láti bí gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, àní nípa mímú kí ayé mi àti bẹ̀rẹ̀ sí wo gbogbo ènìyàn báyìí gbogbo, àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní wo gbogbo ènìyàn, jẹ́ pé àní àwọn ìrànlọ́wọ́ gbàkọ́gbì tó ga tó jọ, àní láti gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ní rí gbà, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ́ ọdún ògo tó ga jùlọ, àní láì èmi ọmọgàdé èmi kò tún wálẹ̀ mọ́ sẹ́, àní láì èmi kì yóò tún wálẹ̀ mọ́, àní nínú oríire ṣíṣe èmi kò tún wálẹ̀ mọ́, àní nínú títayọ, nínú àṣírí èmi kò tún wálẹ̀ mọ́, gbogbo ọ̀nà àní èmi ọmọgàdé oríire ṣíṣe ní ògo ní forúkọ ẹ̀ bàbá mi mọ́, ògo ní forúkọ ẹ̀ tóbi jùlọ, ògo ní forúkọ ẹ̀ mẹ́ta nínú ọ̀kan, ẹ̀rù àwọn ẹ̀rù bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ògo, ògo, ògo yìí forúkọ ẹ̀ ṣe o ṣe àwọn ìmọ̀ ìyàwó. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọgbọ́n ni bí Hégáì ṣe rí Àdásà tí ń ṣe Ẹ́sítérì, ó ní ó wù ú, ó sì kọ́kọ́ mú àwọn ohun èlò tó tọ́ sí láti máa fi tọ́jú ara, àwọn oúnjẹ tó tọ́ sí láti máa, ó kọ́kọ́ mú àwọn ìtọ́ dára jùlọ, ó ṣàjọ fún àwọn ọmọge tó dára láti máa ṣe ẹrú fún, ìtọ́ dára jùlọ, ó kọ́kọ́ sà fún méje. Lẹ́yìn rẹ̀, ó tún mú, ó tún sìn lọ sínú àwọn yàrá tó dára ju gbogbo yàrá lọ, ó tún sìn lọ síbẹ̀. Ìtọ́ fi hàn pé kí bẹ́ẹ̀ bá fi lè kó tó pé àwọn yàrá kan bẹ tí ò dára tó, tí wọ́n kó àwọn obìnrin yẹn sí, ṣùgbọ́n èyí tó dára jùlọ nígbà tó kọ́ ṣe tẹ́ sí ìtàn ìgbà lọ́wọ́ sí ẹ̀rí tàwọn yòókù rò. Nítorí pé kí ni Ọlọ́run ṣe lóore. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ wípé èmi ni ẹni náà tí ìwọ kọjú sí ṣe lóore, èyí tó sì bùkún mi ní tòótọ́ láti orí tẹ̀mí àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀ràn níbi gbogbo. Mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní wu gbogbo ènìyàn, èyí tí ìrànlọ́wọ́ tó ga, ojú rere, ìràn àtìlẹ́yìn tó ga, ìbùkún tó ga, àní wọ́n bẹ̀rẹ̀ sí fi fún mi láti mọ mú ayé mi fọ̀ ní ògo, láti mọ mú ayé mi gbilẹ̀ ní ògo, láti mọ mú ayé mi ta ní ògo. Gbogbo ọ̀nà ire pátá gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí là, ó bẹ̀rẹ̀ sí ní ṣí fún mi. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, àtòbí bàbá, gba ọpẹ́ àti èmi. Èyí tó pé nípa àánú, oore ọ̀fẹ́ àti ojú àti ìrànlọ́wọ́ rẹ̀, àní ìwọ èmi ní ẹni náà, èyí tí a pé ìwọ kọjú ṣe lóore tó sọ mí dalábùkún fún lọ́pọ̀lọpọ̀ tí gbogbo apá tó fi jẹ́ Ọlọ́run náà, àní nípa kíkọjú síbi ṣe mí lóore, èyí tó jẹ́ pé kí ni àní ní gbogbo ọ̀nà, àní tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run náà, àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní wu gbogbo ènìyàn, èyí tí gbogbo yẹn sì kóra sí ọlọ́run, àní láti mọ ṣe mí lóore, àní láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi ga, àní láti mọ ṣe gbogbo tí ṣe tèmi àṣepé, Láti mọ ohun gbogbo tí ayé mi ọkọ mọ tọ̀ mí lọ́wọ́, àyè láti mọ ga, láti mọ fò, láti mọ gbìyànjú ògo, gbogbo ọ̀nà ire àti gbogbo ilẹ̀kùn ire ayọ̀ gbé àbúgbò gbogbo àti ó ṣí ọ̀la àti pé kò sí lè tìmọ̀ fún mi. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Mo yìn ọ́ o, Olúwa, fún ojú rere rẹ. Mo yìn ọ́, Ọlọ́run ayé, àní fún àánú rẹ. Mo yìn ọ́ lógo àní fún ìbùkún àti ìgbà ìdúró pé pé tí mo ìwọ jókòó jẹ́ tèmi. Èyí jẹ́ pé kí ni ní gbogbo ọ̀nà àìní gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo àìní mo jẹ́ni tó bẹ̀rẹ̀ sí gbogbo òjò yọ̀ṣẹ́ àìní láti mọ kọjú síbi ṣe mí lóore, àìní láti mọ láti mọ gbé mi ga. Ìjẹ́ pé ìrànlọ́wọ́ tó ga tó lògùn àìní mo bẹ̀rẹ̀ sí nígbà àìní mo bẹ̀rẹ̀ sí gbogbo táyé mi láti mọ tẹ̀lé àìní mo bẹ̀rẹ̀ gbogbo àwọn ẹbẹ̀rẹ̀ sí kú ìyọ̀dà rẹ̀ fún mi sẹ́, àìní mo bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ ní orúkọ tí Jésù rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀nà rẹ̀, gbogbo ilẹ̀kùn rẹ̀, ọ̀dọ̀ bùkún àti gbéga àní gbogbo ilẹ̀kùn ká ìbùkún ká ó ṣe pátá fún mi àìní gbogbo ọ̀rọ̀ àìní bí tó tayọ àìní gbogbo tó ń gbẹ̀rẹ̀ tó ń gbòòrò Jésù mọ̀ gbẹ̀rẹ̀ nígbà gbogbo ògo òyìí sí ẹ̀jẹ̀ ó sì mọ̀ jẹ́jẹ́ nígbà gbogbo ẹ̀rí àtúnkù tọ́ga tó lọ́wọ́ gbogbo jẹ́ ọbẹ̀ ìjẹ́jẹ́ ní gbogbo ọ̀nà. Ó ṣe bàbá mi mímọ́, ó ṣe àtóbi jùlọ ẹlẹ́rìí bàbá gba ọpẹ́, Olúwa gba ibi títí mímọ́ yẹn ní màá gbórúkọ rẹ̀ ga. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi tó ń jẹ́ èmi ni ní gbogbo ọ̀nà, mo yìn ọ́ lógo. Èmi tó ń jẹ́ èmi ni ní gbogbo ọ̀nà, mo ṣe kí ni? Mo yìn ọ́ lógo fún kíkọjú tí ìwọ kọjú sí mi ṣe mi lóore, èyí tí mo fi jẹ́ ẹni ìbùkún fún látọ̀dọ̀ rẹ wá. Ní gbogbo ọ̀nà, mo jẹ́ ẹni tó ń gbòòrò ní ògo ní ọ̀tún lọ́tún ní ire lójoojúmọ́. Mo jẹ́ ẹni tó ń pọ̀ ní ògo ní ọ̀tún lọ́tún ní ire lójoojúmọ́. Gbogbo ilẹ̀kùn ògo, gbogbo ilẹ̀kùn gbéga gbẹlúgbò ṣeré, ó ṣí fún mi ní ọ̀tún lọ́tún ní ire lójoojúmọ́. Ayé mi ọmọ ìdààmú àti kúrò kankan mọ́. Ilé àtọ̀nà pẹ̀lú kọmọ ẹ̀kọ́ àti gbogbo kan. Gbogbo rẹ̀ ní pátá ọwọ́ àjọ ohun tó ń wá ṣìmúṣẹ pẹ̀lú ògo tó ga tó tẹ̀ tó lẹ́gbẹ́ tó lójú wọn nípa agbára àti òrìfà àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Gbogbo ìrànlọ́wọ́ tí ayé mi nílò ní ọ̀tún, mo bẹ̀rẹ̀ sí mo tún wá rí gbà ní ire ní ọ̀tún ní gbogbo ọ̀nà. Èyí tó jẹ́ pé kí ni nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣeré. Bàbá gba ọpẹ́ àti èmi àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run atóbi jùlọ, gbogbo orúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Gbogbo orúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá gba ọpẹ́ àti èmi wípé àìní ìwọ kọjú sí mi ṣe mí lóore nípa ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ojú rẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Bẹ́ẹ̀ ni àìní ìwọ ṣe mí ní alábùkún fún lọ́pọ̀lọpọ̀ láti ti mú wa. Àìní ìwọ bùkún mi lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni ní gbogbo ọ̀nà. Àìní nínú ògo tó ga jùlọ ní ọ̀tún ọ̀tún, àní mò ń pọ̀ ṣe, àní mò ń gbòòrò ṣe, bẹ́ẹ̀ ni mò ń gbilẹ̀ ṣe, mò ń tayọ ṣe. Àní ògbó mi ta ìwú nípa agbára àtàṣe, àní mo jẹ́ tó ń ga tó lékè sáà ní ojoojúmọ́. Àní nínú ògo, àní nínú ọlá, nínú ẹwà àti tóbi àtẹgbẹ́ àtọgbẹ́ àti mọ̀jọ́ yóò orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gbogbo rẹ̀ ní bọ́lá pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lọ, àní owó àṣìmọ̀ṣẹ́ ní ọ̀tún rẹ̀ tí gbogbo agbára tó fi jọ lọ́rọ̀ ni. Àní gbogbo ṣíṣe ìrẹ́pẹ́tà pẹ̀lú ògo tí kò lẹ́gbẹ́ tí kò dáka tí kò lówùjọ tí kò séwu tí kò séwu ìta, àní lọ́wọ́ àṣìmọ̀ṣẹ́ tí gbogbo agbára tó fi jọ lọ́rọ̀ ni. Bẹ́ẹ̀ ni àní láti fi gbogbo wa àní ìrànlọ́wọ́ tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní ó bẹ̀rẹ̀ sí mú mi rí gbà láti òdo rẹ̀ ní gbogbo àti pa agbára àṣẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni àní gbà gbogbo àní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí dìde ẹ̀ fún ìrànlọ́wọ́ mi sẹ́, àní láti mọ gbé mi ga oríire gbogbo àjẹ́ mi àní ó bẹ̀rẹ̀ sí mọ nípa agbára àṣẹ rẹ̀. Ọlọ́run lógo jọ bàbá mọ̀mọ́ sọ wípé o ṣe wípé ìbùkún tó ga tó lẹ́gbẹ́ tó níwọ̀n tó lógo jùlọ, àní mò ń mú mi rí gbà nígbà gbogbo ojoojúmọ́, àní mo rí wọn gbà ní gbogbo ọ̀nà, mo rí wọn gbà ní gbogbo ṣíṣe tèmi, àní irú iṣẹ́ mo rí wọn gbà, àní irú wọn yẹn àní mo rí gbà nínú rẹ̀ gbogbo mo rí wọn gbà lóko lódò lódò, àní mo rí gbà ní gbogbo ìṣàwọn àní mo rí gbà. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Àní gbogbo ọ̀nà àní wájú ẹni tó ń ga, mo dẹni tó ń tayọ, mo dẹni tó ń gbòòrò, mo dẹni tó ń pọ̀ ní gbogbo orí rẹ̀ bá àní ó jẹun tó jẹ bíbí fún nípa agbára àtàṣe nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lọ. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé àtóbi jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ẹ̀rù jẹjẹ ọba ọba gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Títí lè bí ọmọ tí mo gbórúkọ ga fún gbogbo orí gbà kọ̀gbẹ́ tí wọ́n ṣùgbọ́n ibi pé ayé mi gbòòrò lógo ń fi gbèrò kó sì mọ gbèrò ní ògo lóko yóò sì mọ pọ̀ sí mọ tàbí ògo àìní ògo tó ga jẹ́ èmi ń fọ èmi ó sì mọ fọ bẹ́ẹ̀ ni iṣẹ́ ọ̀sẹ̀ ṣùgbọ́n gbogbo o ṣé Ọlọ́run yanu olóore ọ̀fẹ́ jùlọ. Ògo, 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 ògo yìí láti forúkọ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú mo béèrè o bàbá o, àánú mo béèrè. Èmi ọmọ tirẹ̀ o, èmi sọ tèmi ni. Wọ́n ti gbà pé àpèmọ́lẹ̀ àwa dà ń pè tèmi dire, àwa yóò ní dìjà, lèmi fi máa ń là. Àánú mo béèrè o bàbá o, àánú mo béèrè o. Àwíjàre mọ̀mọ́ kọ́ o, ṣàánú fún mi o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, báyà wọ̀ ní àwáwí tó lè ṣe níwájú Ọlọ́run mi ò mọ̀. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èyí ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú Ọlọ́run ju pé kí ni Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé kí ni ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́, mo kọ̀, ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbọ́, ìyẹn wá sọ pé kí ni kọ́ lọ́mọ dẹ́ṣẹ̀, no. Ọgbọ́dọ̀ mọ yẹra fún gbogbo ìṣẹ̀ṣẹ̀ ló fi ń pè wá sí àkíyèsí lójoojúmọ́. Mọ yẹra rẹ wò, ibo ló kù sí, ibo ni mo kù sí. So ọgbọ́dọ̀ mọ yẹra rẹ wò. So bó bá ti wá ti wù kọ́ mọ́ rìn ní pípé tó wájú Ọlọ́run nínú ìbẹ̀rù Ọlọ́run tó mọ́ rò wípé bóyá o ti mọ́ ọ̀mọ́.
Àwọn kòkòrò tó ń tẹ̀ mọ́lẹ̀ tó mọ̀ ńkọ́, àwọn aáyán tó ń pa sójà rí èmi, àwọn alátakùn mọ́ pa wọ́n ṣeré ni. Àwọn aáyán yìí fẹ́ rí wọn lójú, àwọn ọ̀fọ́n. So ta ló mọ̀ èwo ni èwo ló yẹ kí n pa tí wọ́n ló yẹ kí n pa nínú wọn, ṣùgbọ́n nítorí ìdọ̀tí àti wọn ṣe gbogbo àmọ́ ń pa wọn. So bóyá nǹkan kan bẹ nínú wọn tí kìíní tọ́jọ́ mọ́ bí ẹ̀ṣẹ̀, so lè mọ̀ sí mo lè mọ̀. Àmọ́ àwọn èèyàn tí mo mọ̀ ń wò tí mo sọ pé bóyá wọ́n ṣe kan tí ò dá tí ń bá wọn tẹ́ pé tí wọ́n ṣe kọ̀ lẹ́tọ̀ọ́ kí n bá wọn wí, ó yẹ kí n kì wọ́n ni, ṣùgbọ́n tèmi ó sì lọ́rọ̀ tèmi pé ó yẹ kí n bá wọn wí. Yàtọ̀ sílẹ̀ yẹn, àwọn nǹkan bẹ tí wọ́n mọ̀ wò wípé ó dára, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kò ṣe kí ni o, kò dára. Àwọn kan bẹ tó mọ̀ wò wípé kò dára, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run ṣe kí ni o, ó dára. Kó fi lè mọ̀ pé kò sí bó ṣe lè ṣe lẹ́yìn Ọlọ́run, ẹni rere kan kò ṣe kí ni o, kò ṣe. Tó bá wà pé ní gbogbo ọ̀nà òwò ti pé níwájú Ọlọ́run, èmi ò bọ́ jiyàn, ṣùgbọ́n ní tèmi o, àánú mo béèrè o, bàbá o, àánú mo béèrè o, àwíjàre mọ̀mọ́ kọ́ o, ṣàánú fún mi kó dáríjì mi o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kí ni àwáwí tí mo fẹ́ ṣe níwájú rẹ̀? Mi ò rí ohun kan tí mo rí sọ́dọ̀ ni, ṣàánú fún mi, dáríjì ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, èmi ò ní ohun kankan tí mo fẹ́ sọ níwájú rẹ̀ pé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi ni bàbá, sọ mi di mímọ́. Olúwa, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, bàbá dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Ó àwa àwí kan kò ṣe fún mi tí mo fẹ́ ṣe ju pé kí ni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, sọ mi di mímọ́. Gbogbo ló kọjá ẹ̀ṣẹ̀ mi nù, àní fún ògo àti inú ògo, bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́, Olúwa dáríjì mi, sọ mi di mímọ́. Ògo ni fún orúkọ tí mo ṣe yìí, ògo ni fún orúkọ tí mo tún sàrò tí mo sá fún nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi, Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò nábàwọ́n, tí kì í bàjẹ́ lálẹ́ ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ ètùtù, èyí tí kò sí ìrúbọ tuntun mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ tó tún wúlò mọ́, tó tún ní láárí mọ́, tó tún ní pàtàkì kankan, agbára kankan mọ́. Ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú ni, èyí tó ba gbogbo májẹ̀mú gbà jẹ́ ni, tí kò sí májẹ̀mú kankan tó tún lè dìde, tó tún lè borí rẹ̀ mọ́ ni. Olúwa, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun àmọ́ ṣe fún mi nínú rẹ̀. Gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ mímọ́ fún ògo àti ògo rẹ̀. Ìyẹn pé gbogbo ọjọ́ ayé mi kí n mọ wọ̀, kí n mọ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Gbogbo ọjọ́ ayé mi, gbogbo tó lè mọ jẹ́ ẹ̀sùn àwọn àkọsílẹ̀ mi tá lè bọ́ kójọ ní títorí tèmi fún ìdálẹ́bi àbí fún ìpalára mi, àti ẹni tó ń bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti pẹ́pẹ́ àṣọ àti gbọ́ngàn kí wọ́n ti píparí. Àní gbogbo tí ṣe Sátánì àti rékèrèké ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú pátá gbogbo, àní ẹ̀kọ́ yòókù kọ̀ọ̀kan jẹ́ ibi yòókù kọ̀ọ̀kan wà, gbogbo ọ̀nà àwọn àti gbogbo agbára wọn, kí wọ́n tún wọ́n há ju bọ́n ṣe nínú ẹ̀wọ̀n lọ, àní kí wọ́n tún wọnú gbèkùn wọn, kí wọ́n ju bọ́n ti ju ibi tí wọ́n wà lọ, kí wọ́n tún wá ẹ̀wọ̀n gbèkùn wọn, kó tún wá fún wọn pa bó ṣe fún wọn pa lọ, kí wọ́n lè rójú ara wọn débi, kí wọ́n lè rántí mi àti ohun kó ṣe tèmi fún ibi dápá àwọn tó gbé gbèsè mi kan nípa tèmi mọ́. Àní nípa ìrìbọ ìwẹ̀nùmọ́ òrùlé inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ó rè dóòrè Ọlọ́run. Àní mọ̀ ń wádìí ayé mi kọ́ mọ rídìí ayé mi, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀, mi ò fẹ́ pàdánù ìjọba ọ̀run. Mọ̀ ń wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi. Ohun gbogbo tí ó bá ti fògo fún ẹ, tí ì ṣe ìfẹ́ Ọlọ́run wa lẹ́yìn, tipá ti kúkù, ọ̀yá, mo wú wọn dànù kúrò ní ayé mi kọ́ mo dáná sun wọn, mo fọ̀ dànù kúrò ní ayé mi kọ́ mo dáná sun wọn. Ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ padà sọ ayé mi, ayé mi kò sì mọ jẹ́ mímọ́ pátá fún ògo àti ìyìn ògo rẹ̀. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrè ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọ̀yá, àní ní ọ̀tun ní ọ̀tun, jẹ́ kí jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ èyí tó dára tó lágbára jùlọ, èyí tó ń tàn tó ń dùn, èyí tí ẹnikẹ́ni ò lè pa, àní tó mọ́lẹ̀ sí lójoojúmọ́, àní tó tún dára sí lójoojúmọ́, tó tún dùn sí lójoojúmọ́, àní fún ògo àti ìyìn ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn iye ènìyàn, àní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò, àwọn agboolé, àwọn agbègbè, àwọn ẹbí, àwọn ará, àwọn ìjọ, àwọn orílẹ̀-èdè gbogbo pátá ní igun mẹ́rin ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ àti tẹ́sẹ̀ mi ò lè tẹ̀, fún ògo àti ìyìn ògo rẹ̀. Jẹ́ pé nípasẹ̀ èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ kún fún ẹ̀rí rere, ìjẹ́ pé gbogbo ayé ó sì mọ́ mi tìtì fún orin ìyìn orin ògo sí ìwọ Ọlọ́run alààyè ní ojoojúmọ́ láìsí mẹ́sàn-án, láàárọ̀ àti lọ́sàn àti ní òru. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lórí náà ẹ̀jẹ̀ Jésù Kristi, ayé rẹ̀ ayé tuntun lọ dá mi láre, mọ dá mi láre, jẹ́ kí n mú ìdá rẹ̀ gbà níwájú ènìyàn gbogbo nínú gbogbo tí wọ́n bá ṣe níbi gbogbo yòówù kó wù kí ni wà. Àní ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọmọ mi lọ́wọ́, kí n má ṣe jẹ́ àpèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, ìgbọ̀rọ̀ dẹ̀ níta mi níkẹyìn ní pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ayé rẹ̀ ayé o, àánú, oore ọ̀fẹ́, ojú rere lọ́wọ́ àtọ̀nà rere rẹ̀ àti tí ènìyàn gbogbo kí tó àmọ́ ìgbà ju bó ṣe rí gbà lọ. Ẹ̀rí ayọ̀ tó lógo tó ga kó tó àmọ́ tí ẹnu mi jáde nígbà gbogbo láti mọ kọrin òpòdì sí wọlé tó àti wá lọ ní ọ̀tún ní ọ̀tún ní rere kí n mọ ọjọ́ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ àti èmi àti iṣẹ́ mi àti ilé ọ̀nà gbogbo ògo kó sì mọ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ iyebíye ní, ẹ̀jẹ̀ tí kò ní àbọ̀, tí kò lè bàjẹ́ lẹ́lẹ́ ni, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ ni, ẹ̀jẹ̀ ṣerere ni, àìní ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ ìrúbọ àtùtù tí kò ṣùrùbọ àtùtù mìíràn tó tún wúlò, tó tún láì mọ́, tó tún lè nípa kankan lẹ́yìn rẹ̀ ni. Ẹ̀jẹ̀ tó ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó májẹ̀mú tí ó bá gbogbo májẹ̀mú tí kò sí májẹ̀mú tó tún lè tó lè rẹ̀ mọ́ ni. Òun ni mò ń tẹnu mọ́, bàbá, àìní ọ̀tún láti mọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀ fún mi ní gbogbo ọjọ́, àìní ọ̀tún ní ọ̀tún lórí gbogbo ọjọ́ ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi, ọ̀yá kébè jẹ́ mímọ́, àìkí mọ́ tí ó wà mú yẹn gan ohun dùnú, àwòkọ́ṣe àtàpẹrẹ fún Ọlọ́run alààyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo gbogbo yóò kọ́ àti gbogbo tí wọ́n máa ṣe ní orúkọ ti Jésù Kristi. Àìnípa ìrìbọmi ìwẹ̀ mímọ́ tún lórí ẹ̀jẹ̀ Jésù Kristi, bá ọbẹ̀ mímọ́ gbogbo tó lè mọ jẹ́ àní ẹ̀sùn àwọn àkọsílẹ̀ gbogbo tí ṣe ibi búburú dàda gbogbo èyí tí a lè bọ́ kọ́, tí a lè bọ́ kójọ nípa tèmi ni, èyí àtẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àtẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, àtàgbà àti pẹ́pẹ́ àti òsánmà àti gbogbo ìgbórajọpọ̀ àti gbogbo ìgbẹ́ ẹ̀yà kí wọ́n parí pápátá ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀ mímọ́ tó lórí ẹ̀jẹ̀ Jésù Kristi, bá bọ́ bẹ̀bẹ̀ mímọ́, àìsátìnà tàbí kéréke àti gbogbo agbára kò jọ bùkún àti iye kò wù kó jọ kó yóò kó kó lè mọ jẹ́sẹ̀ ìyá ju tàti wọn lọ, àìpé pọ̀ wọ̀ ọdún gbèkún wọn lọ pátá ju tàti wọn lọ, kí wọ́n tó lọ há sínú gbèkún bó ṣe wọn lọ, ìgbèkún kó tó wá fún wọn pàdé bó ṣe fún wọn pa lọ. Àìtọ́ bẹ́ẹ̀ kí wọ́n mọ̀ lè rójú tó ara wọn débi pé wọ́n sọ pé àwọn lè rántí bàbá òun kò sì tèmi láti sọ pé àwọn gbégbé ṣe bí kankan mọ́. Àìnípa ti tèmi sẹ́ àìláì àti láíláí ìrìbọmi wọ́n mọ̀ tó ní òrìrì rẹ̀ ṣe àmọ́ ṣe fún tiwa agbára tó fi ń jọ́ lọ́rùn ni ti gbogbo tó fi já ní orúkọ Jésù Kristi. Àìníbọ̀ wádìí mi kò sì mọ rírì àmì nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àì gbogbo ohunkóhun tí èèbá ti ṣe fún ọ, tí wọ́n bá ti, tí wọ́n bá ti fògo fún ọ, tí wọ́n lọ́dún sí nínú ayé mi, kọ́mọ di fàtúgbò ti gbogbo, àìkọ́mọ sí fífọ́ dàgbò rẹ̀ ti gbogbo, àìkó sì mọ ti tó tẹrú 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 láì kò sí mi kan ọkọ̀ gbọ́dá fọ́dá ti padà sọ ayé mi mọ́, adẹ́kọ̀ gbọ́dọ̀ kùnú ayé mi mọ́, ayé mi kò bẹ jẹ́ mọ́ pátápátá fún ògùn àti inú ògùn rẹ̀ sẹ́ ní gbogbo ọjọ́ ayé mi, kí n bẹ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dá tó lágbára tó lógo tó tóbi jọ, èyí tó mọ́lẹ̀ sí lójú lọ́tún lójoojúmọ́, tó sì lágbára sí lọ́tún lójoojúmọ́, èyí tó dùn tó sì láàrin lójoojúmọ́ sẹ́, àti fún ògo àti inú ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àdúgbò, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àdúgbò, àì nínú ọ̀pọ̀lọpọ̀ agboolé, àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, níbi gbogbo tẹ̀sẹ̀ mi àtẹ̀sẹ̀ mi ló tẹ̀, àti fún ògo àti inú ògo rẹ̀. Ìtọ́bẹ̀ jẹ́ pé kí ni àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n mọ̀ kún fún ìrírí àti ìyìn ògo rẹ̀, ìjẹ́ pé àní gbogbo àgbẹ̀yẹ mọ̀ mìtìtì fún orí ọpẹ́ àti orí ògo sí wọ́n lọ́ọ̀ pátá ní orúkọ sí Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé bàbá, àní ní ọ̀tún ní orúkọ Jésù Kristi, àyè túbọ̀ dá mi láàrin àti wọn lọ, àti túbọ̀ dá mi láti wọn lọ, ní kí n mẹ́rin dára gbàtà tí wọn níbi gbogbo nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo tó máa ṣe níwájú ènìyàn gbogbo ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Àní ìjọba orúkọ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́, àìgbọ́dọ̀ kí mọ̀ sí dẹni ta ní ìkẹyìn iṣẹ́, àìjọba kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ kí mọ̀ sí dẹni ta ní ìkẹyìn iṣẹ́, àìkébì kí lè gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rẹ ní ìkẹyìn, kí mọ̀ sí àpèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, àti mọ̀ kí lè gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rẹ ní ìkẹyìn orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó rí ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé bàbá bẹ̀bẹ̀ mímọ́, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ rẹ, àtìlẹ́yìn àti bí àṣírí ògùn àtẹ́lá rẹ àtọ̀nà rere àti tènìyàn gbogbo, ẹ̀yà kí tó mọ rí wọn gbàjọ àti wọn lọ, ẹ̀yà kí tó mọ rí wọn gbàjọ àti wọn lọ, àyè kí tó mọ rí wọn gbàjọ àti wọn lọ, kí tó mọ rí wọn gbàjọ àti wọn lọ, tí gbogbo agbára ní tó fi jọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì rẹ̀. Ọ̀yá àrírí ògo tó ga jù, àyè kébi tó mọ pọ̀ sí ní ẹ̀rẹ̀rẹ̀ láti mọ yìnyín, láti mọ gbòòrò àní ẹ̀rẹ̀ ẹ̀mí àti ògo mi, àyè kó tó mọ gbòòrò, kó tó gbèrè, kó tó rẹ̀, kó tó sára jù àti wá ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún ní ọ̀tún, àti èmi àti ṣèmi àti gbogbo ṣe pátá, àyè ká mọ ọjọ́ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, ká mọ ọjọ́ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, gẹ́gẹ́ bí ọjọ́ àti ìṣe yọ tuntun pẹ̀lú ògo tuntun nípa àṣẹ àtagbára rẹ. Ògo yìí kó sì mọ jẹ́ tirẹ̀. O ṣé bàbá mi tó pọ̀ ṣe ògo ní forúkọ rẹ. Àìmọ̀ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó tí kúnnú mi tó, ó tí jò tó nú ayé mi. Ọ̀yá kọ́nù mi dédé kó sì mọ jò pẹ̀lú agbára tí kò sí ròyìn, tí kò dẹ̀gbẹ́, tí kò lódiwọ̀n, tí a kò lè sọ nípa rẹ̀ tán. Àyè tí gbogbo agbára tọ̀rọ̀ fi jọ́lọ́run ní gbogbo ọ̀nà ni. Àyè tí gbogbo agbára èyí tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àyè tí gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi ni. Ju tàti wọn kí tó jẹ́ agbára kí tó pọ̀ sínú agbára tàti wọn lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní wu gbogbo àwọn ènìyàn láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi ga, láti mọ ṣàṣepẹ́ nínú ayé mi, ìtí ayé mi sì mọ kún fún ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójúmọ́, òkúnnú ayé mi kò sì mọ̀jọ́ tó pé òtí kùn tó òtí mọ̀jọ́ tó ayé mi. Ọ̀yá kọ́ ayé mi kò sì mọ̀jọ́ tó gbogbo agbára tí lẹ́gbẹ́ tó lójúmọ́ tí a kò lè wò tán ni, èyí tá a kò lè ròyìn rẹ̀ tán, tá a lè sọ nípa rẹ̀ tán ní orúkọ ti Jésù Kristi. Tí gbogbo agbára tó lọ fi jọ́lọ́run ní gbogbo ọ̀nà rẹ̀, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí gbogbo agbára àyè tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ní ọ̀tún tẹ̀sán yà kí tó wá jẹ́ agbára Àti wà nínú Ọlọ́run àti Jésù Kristi ní àtúnkè tó pọ̀ sínú agbára ní Ọlọ́run àti Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ọjọ́ ayé mi á kí wa mọ̀ wú gbogbo ènìyàn àyè láti mọ̀ ṣe mi lóore, àyè láti mọ̀ ràn mí lọ́wọ́, àyè láti mọ̀ gbé mi ga, àyè láti mọ̀ mú fọ́ ní ògo, láti mọ̀ mú kí gbogbo rẹ̀ àyè táyé mi lọ́kọ̀ bọ̀ tèmi lọ́wọ́, àyè láti mọ̀ mú mi pọ̀ sí ní ìbùkún ní láti gbà ní gbogbo ní òrèrè ní òrèrè ní ìbùkún ní alágbó pátá ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ kóòlù mi lódìdí, ọ̀yà bòjú náà mi, ọ̀yà kóòlù mi lódìdí, ọ̀yà bòjú náà mi, kóòlù mi lódìdí, ọ̀yà bòjú náà ní gbogbo rẹ̀ kí tó àwọn ìjìnlẹ̀ kí tó pọ̀ sí kí tó dá inú agbára Ọlọ́run àti wà nínú Jésù Kristi àti wà ní orúkọ Jésù. Gbogbo agbára tó fi jọ gbogbo wọn tí ó jẹ́ ayé tó wà nípa àwọn Jésù Kristi ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, fi ìtara gbàdúrà. Ebi àti ẹbẹ̀rẹ̀ láti ní oṣù kẹsàn-án lọ, ẹ̀rí rẹ̀ wa gbọ́dọ̀ búrẹ́kẹ́ pátápátá, kò gbọ́dọ̀ jẹ́ ẹ̀rọ̀rún ẹ̀rí rere ògo mọ́, ẹ̀rí ológo ńlá ìjọmọ̀ bí gbogbo àgbáyé lọ́gbọ́dọ̀ jẹ́ tèmi, lọ́gbọ́dọ̀ jẹ́ tiẹ̀ náà bẹ̀rẹ̀ láti ní oṣù kẹsàn-án lọ. So fi ìtara gbàdúrà yìí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àní gbogbo tọ́lọ̀ fi jọ́ Ọlọ́run ni, gbogbo agbára tó wà nínú kú àtàjẹ́ àṣẹjẹ Jésù Kristi, gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi, ó yá àìrígbó oníkóòlò, ó yá fi kóòlù mi kò sì mọ jòló dìde kí tó wá pọ̀ kí tó wá tayọ sínú agbára ní Ọlọ́run àṣẹjẹ àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ó yá láti àkókò yìí lọ níbi gbogbo àti nínú ọ̀nà mi gbogbo àti nínú gbogbo tí wọ́n máa ṣe, àti ènìyàn ni o, àti ilẹ̀ àti òkè àti ọ̀run ni o, gbogbo tí ọ̀run pátá, ó yá kí ìbẹ̀rẹ̀ sí ní wù wọ́n àyè láti mọ ṣe bí lóore, láti mọ rẹ̀ mi, láti mọ gbé mi ga, àyè kí gbogbo wọn àyè kí bẹ̀rẹ̀ sí kó rere ayọ̀ àlé mi lọ́wọ́, ìrànlọ́wọ́ tó ga jùlọ tó lógo jùlọ, ó yá kí ìbẹ̀rẹ̀ sí ní gbà látọwọ́ gbogbo wọn, èyí tí ayé mi yóò fi mọ fọ̀ ní ògo tí kò lẹ́gbẹ́. Ìjẹ́ pé àní màá bá àwọn tí wọ́n ti lógo ṣáájú mi, màá tún já wọn lẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó tóbi tó tẹ̀lé pé tó ní wọn tí kò sí òtọ̀ tí kò sí wòtọ̀ tí kò dákàwé tí kò dáfi jọ ni, àyè tí gbogbo agbára tó lọ fi jọ Ọlọ́run ní gbogbo ọ̀nà ni, àyè tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú kọ́ta Jésù Kristi, àyè tí gbogbo agbára àyè tó wà nínú àyè àtọ̀ tó wà ní káwọ́ Jésù, ẹ̀yà kúrò mi kò sí bọ̀ jòdò dídí, ẹ̀yà kúrò mi kò sí bọ̀ jòdò dídí, gbogbo ọ̀nà kí tún jágbá kí tún pọ̀ sínú agbára ìdàsíwá lọ nínú Jésù, kí tún pọ̀ dàgbà kí tún agbára ìdàsíwá lọ. Ọ̀yà àyè nínú àjọ gbogbo pátá, ọ̀yà nínú gbogbo ọ̀yà kí tún àbọ̀ wú gbogbo ènìyàn àti gbogbo tí ṣe ènìyàn ni o, àti gbogbo tí ṣe ọ̀nà pátá àti ilẹ̀ òkè ọ̀run òfurufú àtẹ́gẹ́ àti gbogbo tọ́lọ̀ dá pátá, ọ̀yà àyè kí tún wù wọn pátá ní gbogbo ọ̀nà, àyè láti mọ̀ ṣe mí lóore, àyè láti mọ̀ rẹ̀ mí lọ́wọ́, àyè láti mọ̀ gbé mi ga, láti mọ̀ ikú dárí gbogbo tí ṣe rẹ̀ sọ́nà mi jẹ́ pé àyè ní gbogbo ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ oore ìgbòho àyè ọbẹ̀ sí tómi lọ́wọ́, àyè yé mi àpẹẹrẹ sí fọ́ ní ògo tó ga tó lè gbẹjọ iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo tó ga jùlọ, àyè gbogbo àwọn tí wọ́n ti jẹ́ ológo ṣáájú mi, àyè gbogbo ẹkùnbẹ̀ sí ilé wọn bá, àyè kúbẹ̀ sí kọjá wọn, àyè kúbẹ̀ sí ilé wọn bá, àyè kúbẹ̀ àyè ògo mi wá di ògo ìyàlẹ́nu náà, èyí tẹ́ pé ojú òde jẹ́ ọgbọ́n ní orúkọ ti Jésù Kristi. Ìdá ìmọ̀ kúrò mi àmọ̀jòdè kúrò mi àmọ̀jòdè kúrò mi mọ̀jòdè kúrò mi mọ̀jòdè kúrò mi kò sí mọ̀jòdè ní orúkọ ti gbogbo agbára tó fi àti gbogbo agbára tí bẹ́ẹ̀ ní káwọn Jésù Kristi ìyá yóò tún ìjà kí tún dàgbà kí tún pọ̀ dàgbà tó ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, àní mo fẹ́ ọ nínú ayé mi lọ́pọ̀lọpọ̀ gidi gan. Ya kún ayé mi pátápátá, mo jònú ayé mi pátápátá ní gbogbo ọ̀nà, kọjá ohun tí mò ń pè, kọjá ohun tí mo lérò àti tí mo ń fọ àti fojú sùn mi lọ. Kọ́ ayé mi kò sì mọ̀ jòdò dídí tí gbogbo agbára tọ́lọ̀ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà tẹ́nìkẹ́lò lè rí ìdí rẹ̀ tí kò nákàwé ni, àyìn tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti ikú àtàjíǹde rẹ̀ àti gbogbo agbára ayé àtọ̀run tó wà ní káwọ́ Jésù Kristi, kí tó wá pọ̀ sínú agbára àti wọn lọ́dọ̀ Ọlọ́run, kí tó pọ̀ sínú kí tó jápa ní ọ̀dà àti nínú Jésù Kristi, gbogbo tí sọ̀nà rẹ̀ ànílẹ̀kùn rẹ̀ ìyá kó túbọ̀ sí kó túbọ̀ là fún ìjà tí wọn lọ. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ àti ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ. Ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi àti gbogbo tí tèmi pátápátá, ó yá ká búrẹ́kẹ̀ nínú ògo tó ga tó lè ṣe òróyìn tán ìjẹ́ pé a tó ga tó yóò ṣe gbogbo ènìyàn. Àdúrà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára tó ga tó tóbi tó lè gbé tó lè wọ̀ tí kò sí tí kò dákọ̀ tí kò àfijọ́ dẹ̀, ọ̀yá àyè mo tẹ̀ ọdún mọ́, ọ̀yá kóòlù mi lódìdí, ọ̀yá mo jòlú ayé mi lódìdí, mo ní ìdílé lọ́pọ̀lọpọ̀ kọjá ohun tí yẹ mo wòye àti fojú àti ìrètí àti bó ṣe ń pè lọ, ọ̀yá àti bó ṣe ń pè ọ lọ, ọ̀yá kóòlù mi lódìdí, àmọ́ jòlú lódìdí náà yé mi tí gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run tí kò dákàwé tí kò lẹ́gbẹ́ tí kò lẹ̀ tí kò sí ròyìn tán ni, àti gbogbo agbára tó wà nínú kú ìyà àti ìdá jẹjẹrẹ kò sí ni, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àti gbogbo Agbára tó wà ní kàwé akólùwé kò sí mọ̀jọ́ dídí kí wàá tún jẹ́ agbára tó pọ̀ sí agbára àti lọ àti tún jẹ́ agbára kí tó pọ̀ sí agbára àti wá ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ẹ̀yà gbogbo tí ṣe ọ̀dẹ́ rẹ̀ ayọ̀ láfẹ́ ìgbéga ìṣòro àti gbogbo tí ṣe ilẹ̀kùn ayọ̀ ìgbéga ìbùkún ògo àṣírí wa gbogbo ẹ̀yà kó bọ̀ sí kó tó bàlá fún pápá jẹ gbogbo ọ̀nà ní àkójọ àìní gúúsù àríwá ìlà oòrùn ìwọ̀ ẹ̀yà kó bẹ̀ sí kó ràn lọ́wọ́ wá fún mi, àìkó bẹ̀ sí dìde rẹ̀ fún mi, àìkó bẹ̀ sí kó rẹ̀ wá fún mi, kó bẹ̀ sí gbéga gbéga kó sì kó gbéga fún mi ní gbogbo ọ̀nà. Àìní ògo tó àìkí mọ̀ táyọ̀ kí mọ̀ fọ kí mọ̀ gbẹ̀rẹ̀ ní ògo tó kàjọ ògo tó rìn tí tó ga tó yẹ tó dàkàwé tó dàbí tó ṣe òṣèlú àní kí bẹ̀ sí fọdún rẹ̀, àní kí bẹ̀ sí gbìyànjú rẹ̀ kí bẹ̀ tànú rẹ̀. Àní gúúsù àríwá ìlà oòrùn rẹ̀ àkí bẹ̀ sí kó rẹ̀ lọ́ fún wa fún mi, àkọ́ bẹ̀ sí rẹ̀ lọ́wọ́ kọ́ bẹ̀ sí gbìyànjú kọ́ bẹ̀ sí gbìyànjú rẹ̀. Àní ògo tó kàjọ àkọ́ bẹ̀ sí tèmi sẹ́ nípa ìbùkún àsìkò àti ìjọba ní orúkọ tí Jésù. Èyí dẹ̀ mọ́ kọ́ ayé mi ní kò sí mọ́jú kúrò mi ní kò mọ́jú dédé kúrò mi mọ́jú dédé mo kúrò mi kò sí mọ́jú dédé. Àní gbogbo kí tó kí tó kọ́ sábà ògo kó sì máa jẹ́ bòjé tọ́lọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára èyí tí kò lóǹkà, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n, tí gbogbo agbára yàtọ̀ tí kò tó ká tí ó tí tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tí ẹnikẹ́ni ò fi lè sọ bóòlù Ọlọ́run tó bóòlù Ọlọ́run sì ká tó ni, àyè tí gbogbo agbára yàtọ̀ wà ní káwọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ àti ikú àtàjíǹde rẹ̀ ni, àti orúkọ rẹ̀ tó ṣe bí ọjọ́ tí a fi pè ní orúkọ ìgbàlà, ìwòsàn, ìṣelógo ni. Iná ẹ̀mọ́ okùn ayé mi ó ń jò lórí wá tún jẹ́ agbára mo tó pọ̀ sí agbára àti wá lọ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Èmi kẹ́yìn èmi ọmọ ìnira àti dènà kankan mọ́ nínú ògo pọ̀ bẹ̀rẹ̀ sí ní gbòmò gbòòrò bí túmọ̀ gbòòrò sí láéláé. Nínú ògo mò ń ṣe rere, ìtumọ̀ ṣe rere láéláé. Àìrínú ògo ìrẹ́ pátá ó wá sí mi ṣe túmọ̀ wá ṣe ní ọ̀tún lójoojúmọ́. Àìrínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò ní òdiwọ̀n gbogbo àìrí ìrẹ́ pátá ó bẹ̀rẹ̀ sí wá bí wá sí mi ṣe ní ògo gbogbo orí ó bẹ̀rẹ̀ sí ibi fún gbogbo ọ̀nà. Àìrí ìrànlọ́wọ́ tó dá tó gojọ mò ń rí wọ́n gbà ìtumọ̀ ni wọ́n gbà ní ọ̀tún lórí lójoojúmọ́ nínú ògo tó kájọ. Àní mo jẹ tí mo bẹ̀rẹ̀ sí báyọ̀ àìní láti mọ ìyẹn lógo pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná bèbí mọ Ọlọ́run alààyè àyè tí gbogbo agbára tó ga tuntun tó lè gbé tó lè wẹ̀ tí kò sí ròtọ̀ tí kò sí wòtọ̀ tí kò nákàwé tí kò náà fi jọ jẹ àyè tí ẹnikẹ́ni lè sọ nípa rẹ̀ tán jẹ. Àyè gbogbo ọ̀nà ọkọ̀ ayé mi ó sì jòrò dìde, àyè ọkọ̀ ayé mi ó sì jòrò dìde tí gbogbo agbára tó lọ fi jọ́lọ̀ àtóbi jọ tẹ́nìkan lè sọ bóyá ó sì tóbi tó lè, àti gbogbo agbára tó lọ fi jọ́lọ̀ olùga jùlọ tẹ́nìkan tí ó ṣe tó ṣe bóyá ó sì ga tó lè ọ, àyè tí gbogbo agbára tó lọ fi jọ́lọ̀ tí kò sẹ́nikẹ́ni tó lè sọ nípa rẹ̀ tán, àyè tó lè kìtàn tó lè yè tán, àyè tí gbogbo agbára ayàtọ̀ tó wà ní káwọ́ tó kò sí ni, àti gbogbo agbára tó tóbi jọ tó ga tó wà nínú orúkọ Jésù tó orúkọ Jésù fi jẹ́ orúkọ àpèrè orúkọ ìyanu ni ìta fún orúkọ tó borí tó fi borí gbogbo orúkọ ni, àyè gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù àti kọ́ta jíjẹ rẹ ni ọ̀yà. Àyè gbogbo tí ṣe rẹ pátá gbogbo àyè ó wá sí ìgbésẹ̀, àyè ó tún gbòòrò ó tún gbìyànjú sọ. Àyè ní ògo tó ga gbogbo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ tó ga jọ pẹ̀lú ògo tó ga jọ. Àyè ní ògo tó àyè ní ògo tó mo gbilẹ̀ mo pọ̀ sí mo ta mo sí tẹ́lẹ̀ ṣe túmọ̀ pọ̀ sí mo túmọ̀ gbèrè túmọ̀ ta ṣe ní ojoojúmọ́ ní ọ̀tún ní orúkọ Jésù. Àyè gbogbo rẹ pátá pẹ̀lú ògo tó ga jọ ó wá sí ìmúṣẹ pátá láì múra kan dání ní gbogbo àyè ó sì mọ wá sí ìmúṣẹ láì sí ìdàwúrọ̀ aláìsí ìdíwọ́ àbí ìdílé kankan. Àyè gbogbo ọ̀dà àyè ìrẹ́rẹ́ pátá àyè pẹ̀lú ògo tó wá ó wá sí ìmúṣẹ ṣe orí pátá ó di fífi nípa gbàtà sí lógo. Àyè gbogbo rẹ̀ mọ́ gba ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣeré, láti mọ gbòòrò nínú ògo. Bẹ́ẹ̀ ni àyè tún mọ gba ìrànlọ́wọ́ tó ga ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àyè láì àti láì àyè ìrànlọ́wọ́ tó ga tó lógo àyè kì yóò dẹ́kun àti mọ kun àti mọ sàn sí mi lọ́dọ̀. Àyè pòkó àti àyè kì yóò dẹ́kun àti mọ tẹ̀mí lọ nígbà gbogbo. Àyè nígbà gbogbo gúúsù àríwá àyè gbogbo tí ó ń rẹ̀ mí lọ́wọ́ àyè túbọ̀ gúúsù àti yóò túbọ̀ rẹ̀ mí lọ́dọ̀ tó sí àti wọn lọ nígbà gbogbo ní ti gbogbo agbátí wọn nínú ògo tó àmọ́ gbòòrò àyè mọ́ gbilẹ̀ mọ́ tayọ iṣẹ́ ìṣòṣò àdìbò ó gbòòrò ó ń gbilẹ̀ ó ta nínú ògo tó àyè túbọ̀ gbẹ túbọ̀ nínú ògo láì àti láti gbogbo agbá àti nígbà tó pé ìdá ìmọ̀lẹ̀ ó kọ ayé mi lọ ó jòdìdì ó kọ ayé mi ó jòdìdì ó kọ ayé mi ó jòdìdì mo sì jẹ́ àpáta tí wọ́n ní Ọlọ́run nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́ ó sì mọ̀ jẹ́ tọ́lọ́ láì àti láì ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó nẹ̀gbẹ́ tó lójú wọn. Iná ẹ̀mí mímọ́ yẹn ó ń jònú ayé mi, ó wá ń gbilẹ̀, ó ń gbòòrò nú ayé mi ní gbogbo ọ̀nà tó lọ́gbà fi jẹ́ Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè sọ bóòlù Ọlọ́run tó bóòlù ṣe ga tó. Àní ní gbogbo ọ̀nà àní tí ẹ̀jẹ̀ Jésù fi jẹ́ ẹ̀jẹ̀ agbára ìwòsàn ìdáláre ìṣèlú ìdálára àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi àti gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi ni èyí tá a fi gbéga gidigidi ju gbogbo orúkọ lọ́dẹ. Èyí látàkókò yọ èyí lè máa ó kún ayé mi ó sì ń jòrò dìde. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára mo tún pọ̀ sí agbára tó èmi nínú Jésù Kristi. Jésù Kristi ní Ọlọ́run ni mo di àpáta jìgbòlù èyí ní àtàjọ lòlù èyí tí ń kọlù tí lọ́ọ̀lù tí jòrò tuntun ìjẹ́ pé èyí tó bá kọlù ó di fífọ́ tútù láì ní àtúnṣe kankan láì àti láì àyè kò tún sí agbára àbí ìjọba àbí ìjọba àbí ìgbìmọ̀ náà àbí òun náà Tó bá tún díje yọrọ pé àní kíkọlù, àní ọmọ ní mọ kọlù, àní ó sì mọ lọ lulu, àní jíjó rè bẹ́ẹ̀ mọ jó wọn tó èyí tó bá kọlù ọ̀ya fọ́fọ́ tó yọ̀bọ̀ fọ́ tó láì ní àrùn kankan. Ètò ìfowópamọ́ kiri kò sí ìdádúrà ìjọ kan fún mi mọ́ láti mọ ṣe agbára àbíjọba kan kò tún sí àǹfààní fún láti mọ ṣe ìdíwọ́ àbíjà àbí yọmọ ẹnu mọ́ ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó yọ tó lè gbé tí kò sí ròyìn tí kò dákàwé ni ó kún ayé mi, ó sì jó lódìdí. Àìní gbogbo ọ̀nà tọ́lọ́run gbà fi jọ́ Ọlọ́run rẹ̀ tí kò sẹ́nikẹ́ni tó lè sọ nípa Ọlọ́run tán ni, àì tí kò sẹ́ni tó lè kí Ọlọ́run tán ni, tí kò sẹ́ni tó lè sọ bóyá tó bó ṣe ga ni. Àìní ní orúkọ Jésù Kristi, gbogbo agbára ayé àtúntò wà níkàwọ́ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi ni, èyí tí àfihàn àfigbégajú àfigbé tó fi tó fi gbórí gbogbo orúkọ ni, àyè tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó fi jẹ́ ẹ̀jẹ̀ ìwòsàn, ìgbàlà, ẹ̀jẹ̀ rúbọ ètùtù tí ò dára, tí ò dákàwé, tí ò kàrà fi jọ ni, àyè tí gbogbo agbára tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi ni, iná mọ́ ó kọ́ ayé mi, ó sì jó lódìdí. Àyè láìsí bẹ́sẹ̀ nínú ọ̀tútù gbogbo àtọ́ga tuntun tó lè gbé tó ti mọ̀ bẹ́ẹ̀ ni. Àyè mo pọ̀ sínú agbára àti wa lọ, mo tún agbára àti wa lọ. Èmi ní Jésù Kristi ní Ọlọ́run, mo di iná àti àrá àpáta ìdìgbòlù, èyí tí kọlù, èyí tí lọ̀lù, èyí tí jòrò tó ìjẹ́ pé èyí tó bá kọlù àdòdì fífọ́ tó láì nàṣọ kan ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, èmi ò sí dájú, èmi ò sí jó, èmi ò sí dé lọ́dọ̀ mọ́, èmi ò sí takò mọ́ ní orúkọ Jésù. Mo ṣe rere agbára yòówù kò wù ẹni yòówù àbíjọba ìgbìmọ̀ yòówù tó bá dẹ̀ wò sẹ́, àìní kíkọlù, àìní mo bẹ̀rẹ̀ sí ní kọlù báyìí, àìní mo bẹ̀rẹ̀ sí lọ lóló, àìní mo bẹ̀rẹ̀ sí jọ̀wọ́ tó láì kù síbi kankan sẹ́. Bẹ́ẹ̀ ni àìní kí tó bá kọlù bá kọlù odi fífọ́ tó láì dáṣọ kankan àláì àti láì nínú ògo tó wà mo bẹ̀rẹ̀ sí gbòòrò mo fi sọ nítorí kéde àìní Ọlọ́run ìbùkún ti bùkún láti tẹ̀ mẹ́tí gbàgbà ṣe. Bẹ́ẹ̀ ni orí ọ̀fẹ́ àti ọ̀nà àti ojú rẹ̀, àìní mo tó rí mú mi gbàgbà tí wà lọ. Bẹ́ẹ̀ ni bí ó sì rí àyè tó mọ̀ nígbà gbogbo ní orúkọ ti Jésù. Àti mo di àpáta ti gbòòrò èyí náà àtàjọ dodo pátápátá ní gbogbo ọ̀rọ̀ àti gbogbo agbára àbíjọba bí gbìmọ̀ ẹbí ohunkóhun kọ́ tó àtúndì yọ̀rọ̀ àbí nìkan ó di kíkọlù fún báyìí, ó sì di lílọ̀ lórí fún mi tó àní ó di jíjó tó fún láì kò síbi kankan sẹ́. Bẹ́ẹ̀ ni èyí kéde tó bá kọlù kọlù àní ó di fún tó láì jásùkọ ó torí pé àní Ọlọ́run tó ní gbogbo àní ó kún fún ilé ìmọ̀ àtàgbára rẹ̀ sẹ́. Àní ilé ìmọ̀ àtàgbára ó jò láyé mi, ó sì gba gbogbo ó dà mí, ó sì bùkún láti ó sì dá fún mi ojú àṣẹ rẹ̀ pátápátá. Ògo ní fúnra mi tó pé èyí rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí a kò lè ròyìn tán, tí a kò lè sọ nípa rẹ̀ tán, ó kún ayé mi, ó sì jó lódìdí ní ọ̀tún. Tí gbogbo agbára èyí tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà ni, tí kò sí Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀ ni, tí gbogbo agbára tó wà nínú ikú àtàjíǹde ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àti orúkọ Jésù Kristi ni, àti gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà níkàáwọ́ Jésù Kristi ni. Iná ìmọ̀ yẹn ó ń jò nínú ayé mi láti mẹ́ta rẹ̀. Mo wá tún wá járagbára ní ọ̀tún ju àti wá lọ nínú Ọlọ́run àti Jésù Kristi. Mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tún ju àti wá lọ nínú Jésù Kristi àti nínú Ọlọ́run pátápátá. Èmi nínú Jésù, Jésù Kristi náà, mo di ẹrù tó gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ìyọnu, ìnira, ìdíwọ́, ìdènà, àtakò, wàhálà, ìfòòró kò sí fún mi mọ́ láì àti láíláí. Bẹ́ẹ̀ ni fún ohunkóhun kan tí ṣe tèmi. Agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ ẹnikẹ́ni yòówù kó wù, ìjọba yòówù kó wù, ohun yòówù kó wù tó bá tún fẹ́ dìde fún ìyọnu àbí ní àbí ìdíwọ́ àbí àtakò kan nípa ti tèmi àbí ohunkóhun ti tèmi báyìí, ikú ọbẹ̀ sì mú ọ kú láyé tí gbogbo àti ìran pátá. Òjijì ilẹ̀ bẹ́ẹ̀ sì la ń gbé gbogbo ẹ̀ pátá. Òjijì ìyá wọ́n wúrẹ́ ẹgbẹ́ àti àwọ̀gbọ́lọ àti ohun tí gbogbo àti láti gbogbo ẹ̀ pátá sì ṣègbè síbẹ̀ ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tí kò dé gbé, tí kò dé gbé, tí kò náà kàwé, tí kò náà fi tó ga jù, tó tóbi jù, tó lè gbé, tó dá tí ò sí ròyìn, tí kò sí ròyìn, ó kún ayé mi, ó sì jó lódìdí, ó kún ayé mi, ó sì lódìdí ní gbogbo ọ̀nà tọ́lọ́run bá fi jọ́ Ọlọ́run ni, èyí tí kò sí Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀, tó yẹ pé Ọlọ́run òun náà tún ní Ọlọ́run, àti gbogbo agbára ayé àtọ̀ tó wà ní káwọ́ tó ṣe, tí gbogbo agbára tó ga tó tóbi tó lè gbé tó lè àìtọ́ wà nínú orúkọ Jésù, tí orúkọ fi borí gbogbo orúkọ rẹ̀, àti gbogbo agbára tó wà nínú àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ìjẹ́ pé kí ni àyè ó fi jẹ́ ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ rúgbò ètùtù tí kò sí ìbọn mẹ́rin tó ti dàbí rẹ̀, tó jẹ́ ẹ̀jẹ̀ báyìí tí kò sí bẹ́ẹ̀ jẹ́ tó lè borí ẹ̀mọ́ rẹ̀, àti gbogbo agbára èyí tó wà nínú ikú àtàjẹ Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Mo á tún jẹ́ ọ̀tún alágbára ní ọjà tí wọ́n lọ, mo tún pọ̀ sí ní ọ̀tún agbára ní ọjà tí wọ́n lọ, àní mo tún jẹ́ agbára ní ọ̀tún ẹ̀jẹ̀ wọn ní Jésù Kristi, mo tún pọ̀ sí ní ọ̀tún agbára ní Jésù Kristi, àní èmi ní Jésù Kristi ní Ọlọ́run, mo di ẹ̀rù ètò gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, ètò gbẹ̀ jìnnìjìnnì gbogbo mi pátápátá láì àti lálá. Àní èmi ò sí lẹ́yìn tó tún lè yọrọ ọmọ nínú àti gbógun tàbí jìnnà àbí tó lọ́nà àbí takò àbí àti mo ṣe níbi mọ́ Àti bí gbogbo ṣiṣẹ́ pátá láì ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Agbára àbí ìjọba àbí ẹ̀mí ẹnikẹ́ni àbí ohunkóhun, ọ̀rọ̀kọ̀rọ̀, èdèkéde àyè òun tó bá dáwò àyè látúntì jíjẹ ogun àbí ìyọ̀dà àbí ní àbí pọ̀jù pé àbí ìdèwà àbí ìdènà kankan mìíràn àyè fún mi àti fún ohunkóhun ṣe mi àyè ìparun òjijì ọbẹ̀ sì dé bá arú ẹni bẹ́ẹ̀ àtàgbára àti ilé àtọ̀nà ìgbà bàtà gbogbo pátá àyè ikú ọbẹ̀ sì múra àyè bẹ́ẹ̀ kú olórí àpáta láì ṣe àdókò àti ilé àti gbogbo agbára àti gbogbo ṣe pátá ní orúkọ Jésù Kristi. Ìjọba kí ìjọba yóò jẹ́ àyè ilẹ̀ bẹ́ẹ̀ sì gbogbo pátá láì ṣe àdókò àti kò ní orúkọ Jésù Kristi. Àyè gbórí àyè ọbẹ̀ sì wọ gbórí lọ àyè láti lọ ṣègbè síbẹ̀ títí lẹ́yìn gbogbo àyè láì tí láì ní orúkọ Jésù láì ṣe àdókò àti wọn àti rẹ̀ àti gbogbo agbára gbogbo ní orúkọ Jésù. Nígbà tí gbogbo ògo sì jẹ́ sọ́nà pátá, iná bèbí mọ́nà àti gbogbo agbára tó wà fi okọ̀ ayé mi ó sì jó rere. Iná mọ̀ tí gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù àti gbogbo agbára tó wà ní orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù, àwùkọ ayé mi ó sì jó rere láì àti láì ẹ̀mí ò sí yọ lọ́dún mọ́ ẹ̀mí ò sí náírà àdìgbò di ẹ̀ tó ń gbẹ̀rẹ̀ gbogbo jìnnì tó ń gbé jìnnì gbogbo apáta nípa agbára àtàṣe àti ní ìmọ̀ nínú orúkọ Jésù nígbà tí ògo jẹ́ tọ́lọ́ láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ ọkàn ayé mi ní ọ̀tun. Ó jònú ayé mi pátápátá di gbogbo ọ̀nà. Tí gbogbo ọ̀nà tó lọ́gbà fi jẹ́ Ọlọ́run alágbára tóbi jùlọ ni. Àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo tí ń ṣe ògo mi, mo gbà padà. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ire mi, àní ṣe rere mi, èyí tá a ti jí lọ ni, tá a ti gbẹ́sẹ̀, tá a ti gbọ́wọ́ ni, ó di dá padà fún mi tèlètèlè. Gbogbo ọwọ́ àtẹ̀sẹ̀, èyí tó wà níbẹ̀, ó gidi, ó gbẹ dànù, ó sì di gígé dànù pátá gbogbo pátá gbogbo láì sí àánú kankan. Àní gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì, èyí tó yẹ kí wọ́n lò tí wọ́n ò lò tí wọ́n fi kú ni, gbogbo tí ń ṣe ògo mi nínú rẹ̀, àyà ó di dá padà fún mi tèlètèlè nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti agbára Ọlọ́run rẹ̀, ó bẹ̀ sì di lílò fún mi nínú àìní láì mú ní àkàndá àti àdàmú àti ìfòòró kankan ni tó bẹ̀ débi kékeré gbogbo ọjọ́ ayé mi, ògo àti ìyìn ńlá ọjọ́ ìtọ́jú yóò sì mọ títọ́ nígbà gbogbo láì àti láíláí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìtọ́ga tó lè gbẹ́ tó lè wọ̀ tí kò dáka tí kò àfijọ́, èyí tí kì í sú tí kì í rẹ̀ tí kò sí tí kò sí rẹ̀ láláyè rẹ̀, tí gbogbo ọ̀nà tó lọ́wọ́ bá fi jẹ́ Ọlọ́run àtóbi jù ológo jẹ́ pé lẹ́yìn òun náà tún ní Ọlọ́run rẹ̀, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ tí tó fi jẹ́ Ọlọ́run tó fi jẹ́ àtóbi jù lọ rẹ̀, àti gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi èyí tó fi jẹ́ orúkọ ìgbà orúkọ ìwòsàn rẹ̀ tá a fi tó borí gbogbo orúkọ rẹ̀, àti gbogbo agbára tó wà nínú ikú àtàyè Jésù Kristi rẹ̀, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, ọ̀yá àyídẹ́ mọ́ okò ayé mi ó sì jó rere, mo tún jára gba nínú ọ̀tà tó mo tún pọ̀ sínú agbára àti nínú Jésù Kristi ju ìta àtiwá ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣògo mi pápátá àní òjijì gbígbà pápátá láì kò síbi kankan. Gbogbo tí ṣògo mi ọbẹ̀ ìṣe pápátá láì kò síbi kankan. Àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti ìrẹ́ ayé mi tá a ti jí lọ́jọ́ pé tá a ti gbé sọ́jọ́ pé gbogbo àyè òjijì náà padà fún tẹ́lẹ̀ lórí àkó síbi kankan. Gbogbo ọwọ́ gbogbo ẹ̀ṣẹ̀ àìtọ́ wà lórí gbogbo tí ṣe tọ́ àní ọgbẹ́ dànù ọ̀sì gé dànù oṣù tó ní tó bá kò síbi kankan sẹ́. Ọ̀yá àní gbogbo tí ṣògo àwọn aráàgbà tó kúrò tí mo rí òtí sáà ti ṣe àánú ọ̀rọ̀ mi gbogbo rẹ̀ ètí sáà ogún mi gbogbo òjijì kan fún mi bàbá àtàṣọlá kò síbi kan sẹ́ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run rẹ̀ àìláìmúni àkàkà rẹ̀ ó bẹ̀rẹ̀ sí jílò fún ní ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Àìtọ́ bẹ́ẹ̀ débi wípé kí ni àyè gbogbo ọ̀nà nínú ògo tó kàjọ àìmọ̀ bẹ̀ sí tayọ ní ògo tó àìmọ̀ bẹ̀ sí ṣe rere àìní ògo tó àìmọ̀ bẹ̀ sí tayọ àìní ọ̀rọ̀ ayé mi ọwọ́ ayé ìyàlẹ́nu àti wọ́ndàfùdà fún gbogbo ẹ̀ ní orúkọ tí Jésù Kristi. Àìláì àṣìláyà kò tún sí ìyọnu àbí ìdájọ́ kan fún mi àìní ògo tó àìmọ̀ bẹ̀ sí tayọ àìmọ̀ bẹ̀ sí gbé àìmọ̀ bẹ̀ sí gbé bẹ̀ sí rere àìní gbogbo àgọ́ bẹ̀ sí wọn láì múra kan dáa ní orúkọ Jésù. Yẹ kí kò sùn sí agbára ìjọba tó ṣe ìjọba ìjọba kan ìdẹ́ mo kọ́ ayé mi òun jò dédé àìní bóyá ọ̀tún mo tó pọ̀ sí àwọn tó yà padà sọ nígbà tí gbogbo ògo ṣe tán ó sì mọ títọ́ láì tìlẹ̀ nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ Ọlọ́run alààyè ó kọ́ ayé mi lọ́pọ̀lọpọ̀, ó sì ń jóònú ayé mi lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán, tí a kò lè ròyìn rẹ̀ tán, tí a kò lè wò tán. Èmi fúnra mi mo á tún pọ̀ sí nínú agbára Ọlọ́run alààyè àti nínú agbára Jésù Kristi. Mo tún pọ̀ sí nípa jíjẹ́ alágbára ní Ọlọ́run àti nínú Jésù Kristi ju àṣẹ wa lọ. Ìkórè ayọ̀, ìkórè tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó ń lódì wọn, ìkórè tó kún pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, orere, àwọn gbàkọ̀gbì ìrànlọ́wọ́ àtìlẹ́yìn tó ga tó lógo jùlọ tí kò ṣe é ròyìn tán. Ọ̀yá ọbẹ̀ sì di kíkó fún mi ní ànító àníṣẹ́kù àní àkọsẹ̀ tó bẹ̀ dé pé àyè kò sí lè ṣí láti lè gbà wọ́n. Ìjọ jẹ́ pé kí ni ògo tó jòrì títí ọ̀gbọ̀rí àdìmọ̀bẹ̀ sí ní rò ọbẹ̀ sì jẹ́ tèmi.
Ìṣerere tí wọn ò fà ìgbẹ́nikẹ́ni nínú mi àti gbígbà àti àgọ́ mi kẹ́yìn àìbẹ̀rẹ̀ sí gbà mí láti mọ lo gbogbo, láti mọ ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni ògo tí wọ́n fà gbà nínú ìran mi ẹnikẹ́ni àní gbogbo ọ̀nà, gbogbo àwọn ogun yẹn lọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn ogun yẹn lò láì sí ní àti wàhálà ìdààmú kankan nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìbùkún Ọlọ́run alààyè. Ìbùkún Sólómọ́nì ó sì bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín mi gíga, àní mo bẹ̀rẹ̀ sí tayọ ìjẹ́ pé kò sí ọ̀dà tí nìkan tó bẹ́ẹ̀ débi pé àmúyẹ gbà àwọn ènìyàn náà gbàgbé ní gómìnà àgbàlá ayé ọ̀yá wọ́n bẹ̀rẹ̀ sí ríran lọ́wọ́ gbà, wọ́n bẹ̀rẹ̀ sí ríran lọ́wọ́ gbà nínú ìṣeré, nínú kóòrò mi, jẹ́ pé ayé tí wọ́n náà gba yípadà rere tó sì kún fún ẹ̀rí tó lógo tí gbogbo ayé sì mí tìtì fún orin ọpẹ́ àti orin àti ògo láti inú gbogbo àwọn èèyàn wọ̀nyí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tọ́lọ̀ fi jọ́ Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ tí kò ní ẹgbẹ́, tí kò dákàwé, tí kò dáfijọ́, tí kò lè ròyìn rẹ̀ tán ni, àti tí gbogbo agbára tó wà nínú kó àti Jésù àti ẹ̀jẹ̀ Jésù Kristi àti orúkọ Jésù Kristi rẹ̀ àti gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù Kristi rẹ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lòdì wọn ni, èyí tí ẹnikẹ́ni ò lè rí ìdí rẹ̀ ni ọ̀yá àyè ó kó ayé mi ó sì jòrò dìde. Iná ìmúra àti gbogbo agbára àti agbára gbogbo pátá àwọn kó ayé mi ó sì jòrò dìde. Júdà tí mo tún jágbá lọ, mo tún pọ̀ sínú agbára àti lọ, àti mo tún jágbá lọ, mo tún pọ̀ sínú agbára àti lọ. Ìkórè ayọ̀ tó ga tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó lòdì wọn tó kàlẹ́ tó láfijọ́, èyí tó fọwọ́ pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ìbùkún àti gbígbọ́ Ọlọ́run alẹ́ àti ṣeré àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, èyí tó kún fún àwọn gbàkọ́gbé ìrànlọ́wọ́ tó ga láti gbúmẹ́ra láti ológo, láti inú ògo, láti orí tẹ̀mí mọ́wádìí lórúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ sí di kókó fún mi ní àdìtọ́ àyíṣọ́pàdé kò tó bẹ̀rẹ̀ pé àyè kò ṣe pàdé, àyè kò ṣe àdìtọ́ bẹ̀rẹ̀ sí di kókó fún mi, àyè lọ́pọ̀lọpọ̀ ó bẹ̀rẹ̀ sí di kókó fún mi ní orúkọ Jésù. Àyè tó bẹ̀rẹ̀ pé àyè kò ṣe látọ́ láti gbà ìtọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, àní ògo tó yóò rí tẹ́tẹ́ ògbẹ́tẹ́ lórí, àní ó bẹ̀rẹ̀ sí dúró fún pátá, àní ògo tó ga tó tó lè tó dàkàwé tó lò tó dàkàwé tó dàkàwé, àní mo bẹ̀rẹ̀ sí ní fún, mo bẹ̀rẹ̀ sí gbẹ, mo bẹ̀rẹ̀ sí tayọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo ògo tí mo fà ìgbẹ́nikẹ́ni nínú ìran mi, àní èmi kan ẹ̀yà gbogbo ògo yẹn ọyọ́ mo bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn ògo yẹn lọ lọ́pọ̀lọpọ̀ kọjá àní ìwòye àti ìfojúsùn àwọn tí wọ́n gbẹ̀ṣẹ̀ lóògùn àwọn èèyàn nínú ìran mi sẹ́, àní gbogbo ìṣeré, àní àlùyọ ìgbéga tí wọ́n gbà àwọn èèyàn láyé láti mọ̀ sí àní ìbẹ̀rẹ̀ sí ṣe wà nípa agbára àti àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní inú ọ̀yọ́ tó ga jù nínú ìbùkún tó ga, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí lógo, àní mo ṣe rere, mo bẹ̀rẹ̀ sí gbàgbéga, àní tó bẹ̀rẹ̀ wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà gbà mí ní àmọ́ iye gba ní gúnmẹ́rin àgbàdo ayé, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú ìkórè ẹ̀yọ́ mi, àní nínú ìṣeré mi yẹn, ìjẹ́ pé ayé tí wọ́n náà gba yípadà rere, àní ẹ̀rí rere tó lógo tó ga, ó bẹ̀rẹ̀ sí jẹ́ titi wọn. Orin ọpẹ́, orin ìyìn, orin ògo sọ́nà, àní ó bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé láti ọ̀dọ̀ àwọn èèyàn wọ̀nyí wá ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àní kórè àti ọbẹ̀ tètè mi, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run, agbára rẹ̀ tó tóbi tó lẹ̀ pé ó kọ́ ayé mi, ó sì jòrò lórí gbogbo ẹ̀ tí gbogbo bá ṣe fi sọ̀rọ̀ nígbà tí gbogbo ìṣẹ́ Ọlọ́run aláṣẹ, àní nígbà tí gbogbo ìṣẹ́ Ọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó kọjú síbi ṣe mí lóore láti bùkún mi lọ́pọ̀lọpọ̀, ètò sì tún bùkún mi lọ́pọ̀lọpọ̀, ètò sì tún ṣe mí lóore lọ́pọ̀lọpọ̀. Mo béèrè fún ọ̀tun iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìyá túbọ̀ fi dì mí ní àmùrè pátápátá ju tàtiwá lọ lápapọ̀, wàá túbọ̀ fi dì mí ní àmùrè ọ̀tún lápáta ju tàtiwá lọ ní gbogbo ọ̀rọ̀ nínú rẹ síwájú àti àìkí mi tó mọ̀ pọ̀ ní ìbùkún àti gbígbà ṣológo rẹ. Ó gbà kọ́gbì ìrànlọ́wọ́ tó ga tó lògùn jọ ní gúnmílẹ̀ gbà kí túmọ̀ nígbà bó ṣe rí gbà lọ. Ayé mi kó tó àmọ́ fọ́ ní ògo fọ́ ní ògo lọ. Àdé láì àti láì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nígbà ibikíbi àti gbúrò mi àti wọ́n ti gbogbo ògo ṣe mi, gbogbo àwọn tí à ń pè ní Sátánì àti ibi àbúrò gbogbo pátá, ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀yá eré àṣà wọgbó, eré àṣà sọ̀rọ̀ yàkó bẹ̀ sí ní sábàyì, eré àṣà sapánu, eré àṣà sọ ẹsẹ̀ nù, eré àṣà sọ ẹ̀mí nù, yàkó bẹ̀ sí sábàyì, kó ògo kó sì bẹ̀ jẹ́ ìbòjẹ́ tirẹ̀ láì àti lẹ́lẹ́ àti èmi àti gbogbo tí ń ṣe tèmi. Àní ajé àkìyọlẹ́nu, àkìdínlára, àkìgbóguntì, àkìdúró, àkìdí, àkìròbíṣí, àkìdítẹ̀mọ́, àkìdádùn, àkìdẹ́rọ̀ náà láti ṣe débi, àkìṣèbàjẹ́ rẹ̀, èyíkéyìí tó bá dàn wò ṣe, àní ìparun òjijì, ọ̀yọ́ bẹ̀ sí jẹ́ tirẹ̀, igbó rere, àní abẹ́rẹ́ sí wọ̀bẹ̀ láti lọ jẹ koríko títí ṣègbè nínú ẹ̀kọ́ pátá. Àní láì àti lẹ́lẹ́ àti èmi àti gbogbo ṣe tèmi, àti ẹni tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní báyìí láti mọ yorùkọ ológo, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, láti mọ fèyè fún, láti mọ kọ́ orí ògo yìí sí pẹ̀lú rẹ̀. Àìsájú kí tọ́rọ̀ yìí àìsàn àmì yóò ti bẹ̀rẹ̀ mi yorùkọ ológo, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run ògo, Ọlọ́run yìí ayérayé, owó Ọlọ́run olùbùkún òtítọ́ rẹ̀, ìwọ tó kọjú síbi iṣẹ́ mi lóore tó sì bùkún mi lọ́pọ̀lọpọ̀, àì tó sì ń bùkún mi tó sì ń tẹ̀síwájú mọ́ kọ́ síbi lórí nípa agbára àtàṣe rẹ̀, mò ń tẹnumọ́ ní ọ̀tún iná ẹ̀mí mímọ́, agbára rẹ̀, àṣẹ rẹ̀, ire rẹ̀, májẹ̀mú rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀rọ̀ rẹ̀ tó gbé jáde gbogbo orúkọ rẹ̀ lápapọ̀, ó yà fi dì mí ní àmì ọ̀tún jágbára àtàṣe lọ, ní àpò yà tún pọ̀ tó fi dì mí ní àmì ọ̀tún padà lọ, àjàpọ̀ tó pọ̀ fi dì mí ní àmì ọ̀tún padà lọ ní orúkọ Jésù Kristi. Júdà tí wọ́n ní orúkọ Jésù ní ògùn jákè bẹ̀rẹ̀ sí ní fọ́, Àní ògo yà kí n bẹ̀rẹ̀ sí ní gbélé, ní ògo yà kí n bẹ̀rẹ̀ sí ṣe rere, àní ní ògo tó àní kí n bẹ̀rẹ̀ sí ní tayọ ní orúkọ Jésù. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ní orúkọ Jésù Kristi. Ìrànlọ́wọ́ tó ga tó yọ, àìkú bẹ̀rẹ̀ sí bọ́, àkú bẹ̀rẹ̀ sí ṣe fún mi báyìí, àìkú bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ tó ga tó lògò yọ fún mi, àìkú dìde ìrànlọ́wọ́ tó ga tó lògò yọ fún mi, àtìlẹ́yìn tó ga tó lògò tó lògò tó akọ́ bẹ̀rẹ̀ gbèdè fún ẹ ní orúkọ Jésù. Ní gbogbo àìkí bọ̀ ká kí tó mọ̀ kí tó mọ̀ pọ̀ sí ní ìbùkún ọlọ́pọ̀ jọ lọ ojú rẹ̀ lọ́wọ́ kí tó máa gbé àti lọ, àìní gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ibikíbi yóò wò tí a ti ń gbúrò àti ń gbúrò owó tèmi, gbogbo ọjọ́ ìṣàwé níbẹ̀, gbogbo sẹ́tẹ́nà àtàrí kiri gbogbo àìní ní ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yà kó mọ̀ sá àìní eré sàwọ̀ gbọ́ eré sàwọ̀ gbọ́ eré àsàsọ̀ mi ní orúkọ Jésù. Ìtọ́pọ̀ rẹ̀ pé àìní wọ́n yọ lọ́nà kan fún ìsàdánù méje, àìní gbogbo kíbi tí a ti gbé gbúrò bẹ̀rẹ̀ tí wọ́n gbogbo nǹkan ṣe mi sẹ́ eré àsàwọ̀ gbọ́ eré àsàsọ̀ mi ní eré àsàsọ̀ apádà ẹsẹ̀ nù ọ̀yà kó bẹ̀ sá lọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àdéláyé àti láyé àti gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù, àti èmi àti gbogbo tí ṣe tèmi ajé àkìyọlẹ́nu àkìdínlára àkìgbógun sí àkìdélọ́nà àkìrọ̀bìṣẹ́ àkìṣe níbi àkìdádúrà àkìdílọ́ láti ṣe rere rẹ̀, gbogbo agbára, gbogbo ìjọba, àní gbogbo ẹbí, gbogbo ẹnikẹ́ni tó gbégbé ṣe àṣìyọlọ àbí ní ẹ̀jẹ̀ kankan, ọ̀yà ìparun òjijì ẹ̀kọ́ bẹ̀ sì jẹ́ tiẹ̀ àti gbogbo agbára ẹ̀kọ́ bá dàgbẹ́ ti pẹ́pẹ́ gbogbo ọ̀tá, àní igbó rẹ̀ ẹ̀kọ́ wọ gbẹ̀lẹ́ lójijì ẹ̀kọ́ sọ̀bọ̀ ṣègbè níbẹ̀ ní pátá ní ẹ̀kú síbi kankan, àní lójijì ikú àníkọ́ ká òkú rẹ̀ pátá àtúwà tí gbogbo rẹ̀ pátá ní orúkọ Jésù. Ilẹ̀ kọ́dà kó gbogbo ní orúkọ Jésù láìsí àdókan nípa bá tó ní orúkọ Jésù Kristi. Mọ̀ ní láì àti láì ní orúkọ ti Jésù Kristi àti àbẹ̀tí mo ṣe ìbóyá àìkájẹ àní ológo tó gojo tó ta tó sì gbòòrò ojoojúmọ́ ní gbogbo ọ̀nà àìkájẹ tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí kí wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀ fún àní fún àṣírí tó ga jù lógo, fún àṣírí tó lékè jùlọ, fún àṣírí tó lẹ́gbẹ́ tó lè dọ̀ àti tó bẹ̀rẹ̀ tí kíkó orí ní gbogbo àdé ọ̀tún lóṣè àní láti mọ yin orúkọ, láti mọ gbórúkọ rẹ̀ ga. Ògo ní fúnra kúrò ti ṣe ìní fúnra ayé mọ̀ ìbá gba ọpẹ́ Olúwa gba ìtìjà yìí mọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àjùlọ, lẹ́ẹ̀kan sí mọ́ tẹnumọ́, ìwọ kọjú sí mi, ó ṣe mi, ó sì bùkún mi. Màá tún béèrè fún ojú rere rẹ ní ọ̀tún tí gbogbo tó fi hàn túbọ̀ kọjú sí mi, ṣe mi lóore ju tàtẹ̀wá lọ, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọlọ́run, kí túbọ̀ mọ rí ìrànlọ́wọ́ gbà ju bí mo ṣe rí gbà lọ, àní kí ayé mi kó túbọ̀ mọ wo àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀ nípa àṣẹ àtagbára rẹ láti mọ ṣe mi, láti mọ ràn, láti mọ gbé mi ga, láti mọ mú mi ta nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, bàbá bẹ̀mí mímọ́, ìwọ lẹni tó mú mi rí ojú rere àti àánú rẹ tó sì bùkún mi lọ́pọ̀lọpọ̀. Àìníjú tàbí ayé àtúbọ̀ mú mi rí ojú rere àti àánú rẹ ṣe àtúbọ̀ bùkún mi lọ́pọ̀lọpọ̀ nípa àánú oore ọ̀fẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àìníjú tàbí wọn àìní níbi gbogbo onígun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé. Ọ̀yá, ayé mi akọ́bẹ̀ sí wọ àwọn ènìyàn, àìníkíbẹ̀ sí wọ àwọn ènìyàn, àì láti mọ ṣe mí lóore, àì láti mọ ràn mí lọ́wọ́, àì láti mọ gbé mi ga, àì láti mọ mi fọ ní ògo, láti mọ kí gbogbo orí ayé mi ọkọ̀ bẹ̀tẹ̀ mi ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ń súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù. Àní ìbùkún rẹ, ojú rere, ìrànlọ́wọ́ àìkútùmọ̀ nígbà tàbí lọ, àní gbogbo ọ̀rẹ́ láti fi gbogbo adigun mẹ́rin àgbẹ̀rẹ̀ gúúsù, àríwá, ìlà oòrùn. Ọ̀yá, àìkí ẹ̀rọ ẹ̀sìn wọ àwọn ènìyàn, àì láti mọ rẹ̀ láti mọ gbé, láti mọ bùkún, láti mọ ṣe mí lóore, àì láti mọ rẹ̀, àì gbogbo ẹ̀kíbẹ̀ sí rírọ̀ gbà, kíbẹ̀ sí ríbùkún gbà, àìkíbẹ̀ sí láti lẹ́yìn rẹ̀ tó ga tó lógo jùlọ, láti mọ ta, láti mọ ṣe, láti mọ fọ lógo bó ṣe ní orúkọ Jésù. Bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàtàgbà sínú ayé mi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gbà gbọ́. Àwọn kan lọ́lọ́run ti ṣètò kalẹ̀ láti ràn mí lọ́wọ́, àwọn kan lọ́lọ́run ti ṣètò kalẹ̀ láti ràn lọ́wọ́. Kò jọra wọn. Àwọn titi ẹ kì í ṣe àwọn titi mi, àwọn tèmi kì í ṣe àwọn titi ẹ. Àwọn kan lèmi jẹ́ olùrànlọ́wọ́ fún, àwọn kan ni wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fún èmi, àwọn kan ni wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fún wọn láti mọ̀ fọ̀ ní ògùn. Bó ṣe wà nìyẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ti kálukú. So fi ìtara gbà wo oṣù kẹsàn-án yìí, oṣù àgbìní ìjẹ́ pé ní gbogbo ọdún ó lè mọ fi ṣàjọyọ̀ wípé àrí láti mọ fi yọ Ọlọ́run lógo wípé oṣù tí ohun gbogbo yí padà sí rere. Ìwọ tó ti pọ̀ ní ọ̀rọ̀ ní ìbùkún, ìkankan wà tó sáwà nínú ayé tí ń bá ọ̀nù jẹ́ tó mọ̀ sunkún lé lójoojúmọ́. Oṣù gbọ́dọ̀ jó sí ìkànnì yẹn ṣe kìíní yóò di ẹ̀rí tẹ́ pé lọ́dọọdún mọ̀ fi rántí láti mọ̀ fi yin Ọlọ́run lógo wípé oṣù báyìí tí ń ṣoṣù kẹsàn-án ọdún báyìí nìkan báyìí ṣe kìíní, ó di ẹ̀rí, ó di ayọ̀, ó di ògo fún mi. So fi ìtara gbàdúrà yẹn. Ọlọ́run sì ń bẹ nítòsí ọ̀dọ̀ rẹ, ó ń bẹ nítòsí ọ̀dọ̀ mi, ó ń bẹ nítòsí ẹnì kọ̀ọ̀kan wa láti fìdí èyí múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ìwọ lẹni tó kọjú síbi ṣe mi lóore tó sì bùkún mi lọ́pọ̀lọpọ̀ látòrí tèmi àti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. Ìjẹ́ ìdí mo ṣe ké ire rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi ju tàtí wá lọ.
Sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní ọ̀tún tí àti wá, tí gbogbo tó fi jọ́, tí gbogbo ọ̀nà tó bá fi jọ́, tí gbogbo agbára ayé àtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi, ó yá kí mo wu gbogbo ènìyàn láti jẹ́ pé kí wọ́n mọ ṣe mí lóore, àní kí mo wu gbogbo ènìyàn láti pé kí wọ́n mọ ràn mí lọ́wọ́, kí mo wu gbogbo ènìyàn láti mọ jẹ́ àtìlẹ́yìn fún, láti mọ fọ̀ níbi gíga, àní kí mo gbogbo ènìyàn láti mọ ní orí, láti mọ pèsè ohun gbogbo táyé mi lò fún mi láì mú àkàndá ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ lọlọ́run ire tó súre sínú ayé mi, tó sọ̀rọ̀ agbára sínú ayé mi, tó sì bùkún ayé gbogbo, tó sì mú mi rí ojú àtàánú rẹ̀. Èyí tí mo sì tẹnumọ́ bàbá tí mi rí ojú tàtọ́, ya mú mi rí ojú rere àtàánú rẹ̀ ṣe. Ya bùkún mi ní ọ̀tà tí wàá lọ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù. Ọ̀yá ní gbogbo ọ̀nà láti ibi gun mẹ́rin àgbẹ̀rẹ̀ wá, láti ibi gbogbo agúsù àríwá àti ọ̀yá àìkí bẹ̀rẹ̀ sí ní wu gbogbo ènìyàn, àì láti mọ ṣàánú fún mi, láti mọ ràn mí lọ́wọ́, àì láti mọ gbé mi ga, láti mọ pèsè ohun gbogbo táyé mi lò fún mi, láti mọ mú kí n mọ ní ohun gbogbo tí mo ní, àì láti mọ fọ̀ inú mi, láti mọ gbé ẹ̀gá ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi sẹ́, àì ní gbogbo ọ̀nà ya kí wo èdè kí bẹ̀rẹ̀ sí wu gbogbo ènìyàn sẹ́, àì láti mọ ṣe mí lóore, àì láti mọ ràn mí lọ́wọ́, àì láti mọ gbé mi ga, àì ní gúúsù àríwá ìlà oòrùn ìwọ̀ oòrùn ní igun mẹ́rin àgbáyé ní orúkọ tí Jésù Kristi. Ìjẹ́gbẹ́ àìní gbogbo táyé mi nílò àìdúró ayọ̀ ìrọ̀rùn gbogbo àìdúró bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, ìgbéga gbogbo àìdúró bẹ̀rẹ̀ sí ní gbogbo náà, ìtẹ̀síwájú abẹ̀rẹ̀ sí gbogbo ògo yóò sì mọ jẹ́ tẹ̀mí gbogbo bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ògo ni fún gbogbo ti ṣe mẹ́ta kan gba ọgbà àti yìí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì òde májẹ̀mú ayọ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Mo nílò rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ó yá, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, kó bẹ̀ sí yọ̀dá gbogbo tí ṣe ire ayọ̀ fún mi. Ju tàtẹ̀wá lọ, ọ̀nà ire ayọ̀ nífà ìgbẹ́ ìbùkún kó túbọ̀ là fún mi ju àtẹ̀wá lọ. Ilẹ̀kùn ògo ìgbéga oríire gbogbo kó túbọ̀ ṣí fún mi ju àtẹ̀wá lọ. Ní gbogbo ọ̀nà, ó yá, oríire tí ayé mi lò kó tó wá mọ tẹ̀mí lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀wá, kí ibẹ̀ sí ní ànító, àníṣẹ́kù, àní àkùnrin tó bẹ̀ débi pé kí ni, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n tún mọ jàǹfààní nínú rẹ̀, èyí tí wọ́n sì mọ ní àwùjọ láti yin orúkọ ológo pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run olùbùkún tó bùkún ayé mi nípa mímú mi rí ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀, ìwọ ni mo ké pè bàbá ọbẹ̀ mi mímọ́ ní ọ̀tún jẹ́ tí wọ́n súre sínú ayé mi, àní ní ọ̀tún sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi. Ire rẹ ni mo béèrè fún bàbá, ire rẹ ni mo béèrè fún Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn wòlíì mẹ́ta ní ọ̀kan ní orúkọ àsúre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Ìwọ náà Abraham, Isaac, Israel, Olúwa súre sínú sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ti gbogbo agbára tó fi jọ́nà àti òjò ológo tí kò dákọ̀ tí kò léwọ̀ tí kò lódiwọ̀n ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà nítorí ògo àti ìnáwó wa súre sínú sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ní gbogbo ọ̀nà, ya kó bẹ̀ sí gbé mi ga, kó bẹ̀ sí bùkún mi. Oríire gbogbo táyé mi ní ya kó bẹ̀ sí tọ̀ mi láti fi gbogbo láti gómìnà àgbẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Àní rere gbogbo táyé mi ní kó bẹ̀ sí mi láti fi gbogbo láti gúúsù àríwá gbogbo ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ọ̀nà rere ayọ̀ àfẹ́ ìbùkún ìgbé ayọ̀ kó túbọ̀ là, kó túbọ̀ ṣe fún mi àti òbí lọ. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn lè gbé àní ògo kó túbọ̀ ṣí, kó túbọ̀ ṣí pátá fún mi àti ọ̀ṣun lọ ní gbogbo ọ̀nà. Ya kí tó àmọ̀ jẹ́ kí tó mọ̀ gbèrè, kí tó mọ̀ ṣe inú ògo àti wọn lọ. Àní gbogbo kí tó àmọ̀ gáṣí bó ti ga lọ, àní kí tó mọ̀ gbàgbé bó ti gbàgbé lọ. Ìrànlọ́wọ́ tó ga tó lògòjò, àní gúúsù àríwá ìlà kó tó mọ̀ gbàgbé lọ, àní gúúsù àríwá ìlà àní kó mọ̀ gbòjò fún ní gun mẹ́rin àgbẹ̀rẹ̀ gúúsù àríwá ìlà kó mọ̀ òjò fún bàtà lóko Jésù. Ya òrèrè gbogbo kó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àyè gbogbo kó bẹ̀ sí tẹ̀mí, ìgbẹ́ kó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àṣẹ gbogbo kó bẹ̀ sí tẹ̀mí sẹ́, àní kí mọ ga kí sí mọ ta ní ọ̀pọ̀lọpọ̀ ní ògo ní adébùkún ní gbéga rẹ̀, ògo ẹ̀kọ́ tó àjẹbó jẹ ẹ̀rí àmì kó tó àga tó tó bẹ̀rẹ̀ pé àìní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àìní pàṣẹ tèmi ní àìní ayé wọn ó sì mọ dúró mọ kún fún ayọ̀, yọ mọ kún fún ògo, yọ mọ kún fún ìlógo rẹ̀, àìní àti rere tó lógo jọ ní orúkọ Jésù. Bá súre sún ayé mi, sọ̀rọ̀ àgbà súre sún ayé mi, sọ̀rọ̀ àtàgbà sún ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run kò lákàwé, kò lẹ́gbẹ́, kò nódiwọ̀n ni. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ògo tí kì í pé ògo ẹ̀pẹ́ tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ́ ni. Ní gbogbo ọ̀nà, ọ̀yá gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, wọ́n bẹ̀rẹ̀ sí dìde, wọ́n dìde ìrànlọ́wọ́ fún mi, wọ́n sì bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́ láìsí mi àti láìsí rẹ̀. Nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ire pátá gbogbo wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú ògo tó ga jùlọ. Àní mo di ẹlẹ́rìí tó lógo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní bá mi yọ̀ láti máa bá mi yọ̀ lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run tó lọ́wọ́ Abraham, Isaac, Jacob, Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, alágbára gbogbo, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àjùlọ àtóbi jùlọ lẹ́gbẹ̀ẹ́ ní ayé, Ọlọ́run tó ní gbogbo ògo tí kì í pẹ́ tí kì í fi rẹ̀ fún gbogbo ẹni, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àrí ọbẹ̀ ṣiṣẹ́ rí mi lóore ìjọ pé ìrẹ́ àti àṣàgbára tó ń sọ ó fìdí múlẹ̀, ó sì lápàdé, ó sì fọ́, ó sì lágbára jùlọ lọ́pọ̀lọpọ̀. Àrí gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọbẹ̀ sì dìde, ọbẹ̀ sì ràn mí lọ́wọ́, ọbẹ̀ sì ṣe mí lóore, ọbẹ̀ sì gbọ́ èmi gbòòrò, ọbẹ̀ sì mú mi gbilẹ̀, àní ó mi ṣe nínú ògo, àní àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ọ̀yà ó bẹ̀ sí ràn mí lọ́wọ́ ṣe, àní ó bẹ̀ sí ṣe mí lóore nípa àṣẹ àti agbára àti ìrí Ọlọ́run ayé mi tó fi dìbò tó sọ̀rọ̀ tó ń fara hàn nígbà nínú ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo, àní orúkọ Jésù, ọbẹ̀ tó ń tẹ̀mí lọ́pọ̀lọpọ̀ nínú ògo, àní mo bẹ̀ sí ní tayọ, mo bẹ̀ sí ní pòrò, mo bẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀ sí ṣe rere, àní mo bẹ̀ sí lálùyọ ìrẹ́ pátá gbogbo, àní ó wá sí mi ṣe pẹ̀lú àìtóga tó nìkan tó nìkan pẹ̀lú ògo tí kò lè sórí òyìn tẹ̀sẹ̀, àní nínú ògo tó ga jọ, àní mo bẹ̀ sí gbó rere ṣe lọ́pọ̀lọpọ̀, àní ògo tó mo bẹ̀ sí lálùyọ lọ́pọ̀lọpọ̀, àní rere pátá gbogbo, àní pẹ̀lú àìtóga ó bẹ̀ sí bá mi ṣe oyún rere pátá gbogbo, ó bẹ̀ sí fi nípa agbára àtàṣọ pẹ̀lú ògo tó ga tó nìkan tó nìkan. Ayé mi ọmọ ìdààmú ìkorò àti òṣì mọ́ láyé tí láyé ní orúkọ Jésù. Gíga gíga, àìdí èmi ga sí ibi tó mọ ní kìsì mọ́ta sínú ojoojúmọ́ ní ọ̀tún rere, àìdí mọ̀ gbọ́rọ̀ síbẹ̀ ní èmi tó mọ̀ gbòòrò sí láyé tí láyé nípa agbára àtàṣọ lọ́rọ̀. Ayé mi ò tó wáyé mọ́ láyé tí láyé ní orúkọ Jésù, bí kò ṣe mọ̀ ga sí ní ojoojúmọ́ ni. Àìní gbogbo ọ̀nà ọ̀yá, àìní gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wá mi fún rere ṣe, àìní wọ́n sì bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, àìbẹ̀rẹ̀ sí gbé mi ga, wọ́n sì bùkún mi ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀bẹ̀ àti ìbéèrè ẹ̀bẹ̀ tó pẹ́ ni ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí rí ìdáhùn ẹ̀, mo bẹ̀rẹ̀ sí rí wọn báyìí. Ògo sì jẹ́ tọ́lọ́run aláàyè, ayé mi fọ̀dọ̀ ògo, ayé mi gbilẹ̀ ní ògo, gbogbo ògo jẹ́ tọ́lọ́run aláàyè. Àní mo dẹ́lẹ́rìí tó lógo tó ga jùlọ, ìjẹ́ pé àwọn èèyàn púpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí dàpọ̀ wí láti mo bá mi ológo pẹ̀lú ní orúkọ ti Jésù Kristi. Ògo ti tọ́lọ́run yóò sì mọ̀ tẹ́sán láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àní bí mo ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi bẹ̀rẹ̀ láti inú oṣù kẹsàn-án lọ, ẹ túbọ̀ mọ jíṣẹ́ mi fún mi, ẹ túbọ̀ gba ìtara ìjà tó ẹ gbọ́gbà mi ṣẹ̀tàn, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́ ju tàtí wá lọ. Gbogbo àwọn olùrànlọ́wọ́ olóore mi, ẹ lọ mọ pàdé wọn láti mọ mú ọ̀tọ̀ mi wá, láti fi wọ́n mọ̀nà dọ́dọ̀ ibi tí mo bá wà ní gbogbo ọ̀nà. Ayé mi kó túbọ̀ gba ìyàtọ̀ àti wá lọ, kó túbọ̀ kún fẹ́rẹ̀ tó lógo ju àti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi níbi gbogbo yòókù, àní ẹ gba agbára ọ̀tun, ẹ gba àmì sí ọ̀tun, ẹ gba àṣẹ ọ̀tun àti wá lọ, ẹ gba àtàrà ọ̀tun, ìdọ̀ pé èyí ni ojúṣe tọ́lọ́run ṣe gbé kalẹ̀ nítorí tèmi. Ọ̀yá, ẹ bẹ̀ jíṣẹ́ mi fún mi sẹ́, àní ẹ bẹ̀ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀ múra ìwà fún mi, ẹ bẹ̀ jíṣẹ́ mi fún mi, múra ìwà. Gbogbo ibikíbi tí àwọn olùrànlọ́wọ́, àwọn olóore mi, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi, àwọn alátìlẹyìn fún mi láti mọ ga, láti mọ ta, láti mọ ṣe rere, ibi tí wọ́n yà, ẹ lọ bí lọ pàdé wọn báyìí, ẹ bẹ̀ sí mú ọ̀tọ̀ mi wá, ẹ lọ pàdé wọn, ẹ bẹ̀ sí dá fi wọn mọ̀nà dọ́dọ̀ mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Gbogbo orí ayé mi, ẹ bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi sẹ́, ẹ bẹ̀ sí fi lé lọ. Gbogbo kíbi tí àwọn ètò àti pé ẹ bẹ̀ sí làbẹ́ kọjá, ẹ lọ mọ gbà wọn jọ fún ní orúkọ Jésù, ká mọ kó lé mi lọ́wọ́, ẹ lọ mọ gbà jọ fún mi lọ́wọ́. Ọ̀yá, ayọ̀ mi kọ́ mọ kún nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ fún ògo àti fún rere, fún ìgbéga gbogbo. Ọ̀yá, kí mo pọ̀ sí ní ọ̀tun rere fún ìbùkún àti ìgbéga Ọlọ́run wa láàyè. Àìní èyí ni àìní àṣẹ Ọlọ́run wa láàyè. Àìní fún yín, àìní láti mọ mú ayọ̀ mi kún, láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ gbogbo ẹ̀yà gẹ̀rẹ́ ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún mi. Ayé mi kò mọ̀ fọ́nà kó sì mọ gbẹ̀rẹ̀ ògo yẹn, kó sì mọ jẹ́ pàpà gbòjẹ́ tọ́lọ́run, ìyìn kó sì mọ jẹ́ gbòjẹ́ pàtà. Àìní gbogbo ọ̀nà ẹ̀yà kí tó mọ̀ pọ̀ ní ìyanu ìbùkún àti ìgbéga Ọlọ́run rẹ̀ láti gúúsù, láti àríwá, láti ẹ̀yà kí tó mọ gba ire àti àtiwá lọ, kí tó mọ gba ìbùkún àtiwá lọ, kí tó mọ gba ìrànlọ́wọ́ àtiwá lọ, àì kí tó mọ gba ìrànlọ́wọ́ orí gbogbo ẹ̀yà kí tó mọ jẹ́ lọ, àwọn ní ògo yìí kó tó mọ jẹ́ gbòjẹ́ lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo ní fún bàbá mi wá tóbi jọ tó pọ̀ ti ṣe ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin lẹ mọ̀, wàhálà yìí ni, ìdààmú yìí ni, ìfòòró yìí ni, ogun ayé yìí nìyẹn. Kò sí kan tó fẹ́ kàn mí, orúkọ tẹ̀ ń jẹ́, ibi tẹ́ wà, bó lẹ ṣe jẹ́, kò sí kan tó kàn mí. Bó lẹ ṣe jìnnà sí ibi tí mo wà, kò sí kan tó kàn mí. Ohun kan ṣoṣo tó kàn mí ni wípé Ọlọ́run ti dá mi láre, ó ti bùkún mi. Èmi ò sí ní ẹni tẹ́ tó lè mọ yọ lẹ́ni tẹ́ tó lè mọ ní tẹ́ lè mọ dí lọ́wọ́, tẹ́ lè mọ dí lọ́wọ́, tẹ́ lè mọ takò mọ́, àti tẹ́ lè mọ gbógun tì mọ́, àti èmi ni àti gbogbo tí ń ṣe tèmi. Fún ìdí èyí, mo pàṣẹ, èmi ò dálábàá. Níwọ̀n bá tẹ́ bá kọ̀, tẹ́ ní ẹ ò ṣetán láti jáwọ́ ní gbogbo tí ń ṣe tèmi. Nítorí pé a ti kọ́ wípé oṣó àti àjẹ́ ò gbọdọ̀ wà láàyè. A ti kọ́ wípé gẹ́gẹ́ bí inú rẹ̀ ṣe dùn sí ire, bẹ́ẹ̀ ni kí ire kó jìnnà sí. Àti ẹ̀yin àti agbára àti ilé àti gbogbo agbára ipá gbogbo ikú, ó mú ikú olórí alààyè tìrantìran gbogbo pátá. Ilẹ̀ ọ̀lànà ó bẹ̀rẹ̀ sí gbé mi tìrantìran gbogbo pátá. Ọ̀yá, ẹ wọ gbóréré lọ. Àríkẹ́sì ọmọ jẹ́ kó títí tẹ́ fi parun, tẹ́ fi ṣègbè síbẹ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni tẹ́ ẹ jẹ́, bó lẹ ṣe wà, ibi tẹ́ ẹ wà, orúkọ tẹ́ ẹ jẹ́, àní agbára wo ni, ìjọba wo ni, ẹ̀mí wo ni, ìkórajọpọ̀ wo ni, kọ̀kẹ́ mi. Òun kan sọ tọ́kẹ̀ mi ni wípé kíni àti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tèmi wípé kíni ẹnikẹ́ni ọmọ ṣe mi àbí ní mi àbí gbógun tì mí àbí gbógun tì mí mọ́. Àti fìdí rẹ̀ àti kọ́ wípé kíni kí òun sọ àtàjọbọ̀ ṣe wà láàyè. Bẹ́ẹ̀ ni àti fìdí rẹ̀ àti kọ́ ní ìwé mímọ́ wípé kíni àríkẹ́ bí inú kò ṣe dùn sí rẹ̀, bẹ́ẹ̀ náà ni kiri kó jìnnà sí. Àti kọ́ àti fìdí rẹ̀ lókàn pé sọ tàlẹ́ tó bá bí àtẹ tó bá jà, àní kó fara hàn, kó jẹ́ ká fojú rẹ̀ jú gbogbo owó dògbò bí ẹ̀wù, àní wọ́n sì ti kòkòrò sì jẹ́wọ́ ọ̀run pápátá. Ìdí èdè mi ṣe parí àṣetò pé Ọlọ́run ti dá mi náà tún ṣúrò mo ti bùkún, mo ti tẹ́ ní ìgbéga ní ògo ìbùkún láyé, èmi ò lè wálẹ̀ mọ́. Kò sì ṣàgbára kan àbíjọba tó dá mi dúró. Táwa dẹ̀ yìí tẹ́ sọ pé ẹ̀ ń ṣe tá ìjáwọ́ níbi yìí tó pé ẹ kọ̀ láti jáwọ́ nínú iṣẹ́ mi padà gbogbo pátá, yìí tó pé ẹ kọ̀ láti ronú pìwàdà nínú gbogbo tí ṣe àgbogbo pátá gbogbo, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ya ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yẹ àti ìran ilẹ̀ ògbé yìí mi pọ̀ pátá ní orúkọ Jésù Kristi. Àìkú lórí ayé àti gbogbo agbára pátá gbogbo ọ̀yá, àní ẹ wọ́nú gbé lọ, àní orúkọ Jésù kẹ́ lọ ṣègbè síbẹ̀ ní orúkọ Jésù láì sí àdó kankan. Àní gbogbo ọ̀nà mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ìjọba yòówù kó jẹ́, ìgbìmọ̀ kó jẹ́, àti ìwọ àti gbogbo ilé rẹ̀ àtàgbà àti ìjọba àti pẹ́pẹ́ rẹ̀ pátá, ilẹ̀ ọgbẹ́ mi pátá, ikú ó mú ikú lórí àti ìrìn àti agbára ìgbára gbogbo ní orúkọ ti Jésù Kristi, àti ìjọba àti gbogbo ayé fún ọ̀sán ọ̀pọ̀ yẹ, gbogbo ayé tẹ̀ lọ àdàbí, àti gbogbo ayé tẹ̀ lọ àfọ̀ṣẹ, àti gbogbo tẹ̀ lọ kọ́, àní ikú, àní ó mú ikú rẹ̀ àti gbogbo agbára àti ìrìn àti gbogbo ní orúkọ Jésù kúrò láyé, àní ilẹ̀ ọ̀là ló gbé pátá ní orúkọ Jésù kúrò láyé sílẹ̀ ìtọ́ pé ní tèmi àti iṣẹ́ mi àti gbogbo ṣe ni wọ́n ta, àní kò sí agbára àjọba kan àti ọba àti yọ̀bílẹ̀ lọ́tì ní mi àti yòókù sí mi lẹ́nu ìtọ́ pé Ọlọ́run lẹni tó dàbí tó ń ṣàṣepé tó ń ṣàṣepé tó sì ń jágbá fún nígbà gbogbo ní orúkọ Jésù. Ọlọ́run sì ní kì í pé òkè kì í fẹ̀rẹ̀ gbẹ ìtọ́ pé ẹ̀kọ́ láti rò láti yàwó ẹ̀yà ẹ̀bẹ̀ sí ní rún dànù agbẹ́rẹ́ yóò kò jẹjọ ikú ẹ̀yẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù ẹ̀bẹ̀ sí gbẹdà ilẹ̀ bẹ̀rẹ̀ sí àdúgbò ẹ̀yẹ àti gbẹ́rẹ́ ẹ̀tí láti wúrúwá gbogbo. Bẹ́ẹ̀ ni orúkọ ìyá gbogbo sì jẹ́ sọ́dọ̀ ọ̀kan láì àti láì yóò sì mọ̀ jẹ́ sọ́dọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ẹ̀rí àìmí tó pọ̀ sí yóò tún mọ̀ pọ̀ sí nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo mọ́ gbogbo lọ, mọ jẹ́rìí agbára rẹ̀ so, mọ fi títóbi rẹ̀ hàn ní ọ̀tún ní ọ̀tún rẹ̀ ju tàtí wá lọ, ju bó ṣe fi agbára rẹ̀ hàn láti ilẹ̀ wá lọ, pàápàá ju bó ṣe fi agbára rẹ̀ lọ́jọ́ tòní ìyá ní gbogbo ọ̀nà síwájú àti wájú mọ ìjọba rẹ̀, agbára àṣẹ àtúbọ̀ sọ̀kalẹ̀, àtúbọ̀ fi tóbi rẹ̀ hàn ayé rẹ̀ kọ́ tó mọ̀ gbẹ̀yà bó ṣe gbẹ̀yà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ̀, gbogbo ògo yìí láti fọkàn gbà ọpẹ́, gbogbo ìyàtọ̀ kò ní fún gbà ọpẹ́, gbogbo ìyàtọ̀ kò ní fún gbà ìyìn. Ẹ̀mí àwọn ìbá rẹ̀ ni mo ṣe o. Ìdí ni mo sì tẹ̀lé bọ́lá ẹ̀kan sí bàbá mi mọ́ tẹ́bí wọ́n lọ́ba tó ń gba gbogbo ògo, ìwọ bá tó ń gba gbogbo yìí, ìwọ bá tó ń jẹ́ àgbàrẹ̀ láti rẹ̀ wá, ìwọ ló tó ti gba gbogbo ògo títí ọjọ́ tuntun ní o. Bàbá àìsọ́jọ́ ẹ̀yàbọ̀ gba ògo lọ, àìsọ́jọ́ ẹ̀yàbọ̀ gba ògo lọ, àìsọ́jọ́ ẹ̀yàbọ̀ jẹ́rìí agbára rẹ̀ síwájú mo fi tóbi rẹ̀ hàn. Iná ẹ̀mí mímọ́ agbára wà túbọ̀ sọ́ka ìjà sọ lọ, ìjọba wà túbọ̀ sọ́ka ìjà lọ, ìwà láyà wà túbọ̀ fi ọbọ̀ sí fẹ́ lọ, títóbi wà túbọ̀ fi ọbọ̀ sí fẹ́ lọ, tí gbogbo agbára tóbi wà túbọ̀ mọ rìn pẹ̀lú agbára àti àṣẹ ju bó ṣe rìn lọ ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà ògo rẹ̀ àkótó buyọ bó ṣe buyọ àìnínú ayé ẹnì kọ̀ọ̀kan, ìyẹn àtàwátàwà níbí ni o, àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà àní ògo àkótó buyọ bó ṣe buyọ kọ̀ọ̀kan, títóbi láti mọ̀ fi ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa sọ àṣẹ àtàgbára kájọ àti wa lọ, sọ ìdẹ́ ìmọ̀ àtàkàjọ àti wa lọ, àmọ́ kọ́ wa, àmọ́ tọ́ wa, àmọ́ darí wa, àmọ́ fi, àmọ́ súrò fún, àmọ́ bùkún wa ní gbogbo ìjà wa lọ, àmọ́ sọ adára agbára ní ọ̀tún ìjà wa lọ, ọmọ mú àpò nínú ìmọ̀ àtàgbára àti wa ẹnì kọ̀ọ̀kan wa dọwọ́ rẹ̀ lórúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ àjọkọ̀ fà nínú àyè ìkọ̀ ògo ikó táwọn jẹ́ bòjẹ́ tẹ sọ agbára ká àmọ́ gbàjọba, àmọ́ gba gbogbo, àmọ́ gbàjọba, àmọ́ gba gbogbo, àmọ́ dáadọ́ gbogbo ògo kó sì mọ̀ jẹ́ tẹ o ṣe bàbá mẹ̀mẹ́ má àyè mẹ́ta kò tó pé o ti ṣe yé fún agbára rẹ̀ ìdẹ́ mọ̀ tí wọ́n sọ̀kalẹ̀ ìdẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún nínú ojoojúmọ́ ìwọ tó mọ̀ sọ agbára kalẹ̀ sí, ìwọ tó mọ̀ sọ agbára kalẹ̀ sí, ìwọ tó mọ̀ fi wà láì hàn sí, ìwọ tó mọ̀ gba gbogbo ògo, ó tó mọ̀ jẹ́ agbára, ó tó mọ̀ darí, ó tó mọ̀ kọ́ o kò ní dẹ́kun, o kò ní ṣe mi, ò ní kárí láti mọ̀ darí wa, láti mọ̀ darí, láti mọ̀ gba gbogbo lọ́wọ́, láti mọ̀ bùkún, láti mọ̀ kọ́lé kan fagbára ìtẹ́ ìmọ̀ lójọ́. O ṣe bàbá mi mọ́ ìyìn ní forúkọ ẹ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, wípé ìwọ kọjú síbi ṣe mí lóore, ó wá tún àbùkù mi lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀wá lọ. Nínú ògo tuntun ó tún mú wọbẹ̀ lọ. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi, mo ní ìrìnàjò oṣù kẹsàn-án ó di oṣù èyí tí mo rántí ní gbogbo ọdún láti mọ ṣe àjọyọ̀, láti mọ fi orúkọ ológo wípé oṣù tí ẹkún mi di ẹ̀rín. Bàbá gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run àtóbi jùlọ, o ṣé èmi àdé ìmọ̀ gba ọpẹ́, gba ìyè mi, gba ọpẹ́, gba ìyè mi, gba ọpẹ́, gba ìyè mi, gba ọpẹ́, gba ìyè mi. Ní gbogbo ọ̀nà gbogbo orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fi fún ọ, ní gbogbo ọ̀nà mo sọ pé Kábíyèsí rọba àwọn ọba, àní fún àṣepé tó lógo tó ga jù tó ọ̀ṣìnú ayé mi, fún àwọn ọ̀rẹ́ àtọ̀rọ̀ àṣẹ tí wọ́n tó fi fìdí rẹ̀ múlẹ̀ ní àjà tí wọ́n lọ. Ó fún ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìbùkún rẹ̀ tí wọ́n tó fi fún mi jà tí wọ́n lọ. Ògo ni fún orúkọ bàbá mi mímọ́ wípé àní ní ọ̀tún ìwọ tuntun fún agbára rẹ̀ gbé mi lóṣù rẹ̀ sọ agbára tó ayé mi ṣe àṣepé ayé mi. Ìjẹ́ pé ìdádúrà bí ìdíwọ́ ìnira kan kò ṣe fún mi mọ́. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, ọmọ ṣe mi mímọ́. Àtúlọ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi tó ń jẹ́ èmi nínú èmi ni, ògo ni forúkọ rẹ. Èmi tó ń jẹ́ èmi nínú èmi ni, ìyìn ni forúkọ rẹ. Fún gbogbo rere àti òṣùnú ayé mi tó lògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó dídì mọ́, fún gbogbo àṣìpé tó ga tó ga tí òṣùnú mi tó lẹ́gbẹ́ tó dídì mọ́. Mo júbà rẹ bàbá, mo júbà rẹ ọmọ, mo yìn ọ́ lógo ayérayé, mo kan sára ṣe ọmọ tó pé ní gbogbo ọ̀nà ọmọ ṣe, ní gbogbo ọ̀nà ìyìn ni forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ọmọ ṣe, ní gbogbo ọ̀nà ògo ni forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Wípé wọ́n sì ń tẹ̀síwájú pẹ̀lú agbára láti mọ ṣe àṣepé inú ayé mi. Ayé mi ò tún wálẹ̀ mọ́, ṣùgbọ́n yóò mọ ga, yóò mọ ta, yóò mọ gbèrè sínú ògo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé èmi ọmọ lékè sáà ni, bẹ́ẹ̀ ni èmi ọmọ borí ní gbogbo wa, òkè òkè lèmi ọmọ wa, èmi ọmọ wí, èmi ò ní tọrọ mọ́. Ògo ni forúkọ rẹ bàbá mi mọ́. Wípé ìwọ dá mi tògo tògo, ẹ̀yin wọ̀ kọ̀dá mi fẹ́ pé kò sí àkóso lọ́mọ. Ògo ni forúkọ rẹ. Wípé ìwọ tẹ́tẹ́ mi ò jẹ sílẹ̀ níwájú lórí àwọn ọ̀tá mi, wọ́n sì dodo aago mi sì kó àkùn wọn ṣe nítorí rẹ̀ tí yóò bọ̀ tẹ́ wíwá Olúwa. Ògo ni forúkọ rẹ. O ṣé bàbá mi tó pé láì àti èmi kì yóò ṣaláìní, nítorí pé ìwọ lolùbùkún, olùpèsè, olùdámiláre ní gbogbo ọ̀nà. Ògo ni forúkọ rẹ fún gbogbo àwọn ọ̀nà wọn gbà kọgbì tí mo bẹ̀rẹ̀ sí gbà láti gún ẹgbẹ̀rẹ̀ wa ìtọ́ka tó lẹ́gbẹ̀ẹ́ tó lè sọ pé ayé mi bẹ̀rẹ̀ sí gbogbo ènìyàn láti mọ̀ ṣe mi, láti mọ̀ ràn mí lọ́wọ́ nípa agbára ṣẹṣẹ, láti mọ̀ fọ̀ ní ògo, láti mọ̀ gbẹ̀mí. Ògo ni forúkọ rẹ. Mímọ́ gba ọpẹ́, Olúwa gba títí ní mọ̀ yìí mọ̀ gbòòrò. O ṣé ọba àwọn ọba, ẹgbẹ́ ìmọ̀ àgbà ọpẹ́ àti mi. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ògo ìyìn ọpẹ́ ni fún bàbá o, fàṣepé tó ṣe láyé mi o. Ó ti ṣe o, àtọ́bíjú ti ṣe o, ó ti ṣe yọrí o, gbogbo bànújẹ́ mi dayọ̀ o. Ó ti ṣe o, gbogbo ìkorò ayé mi já sọpẹ́ o. Ọlọ́run ògo ìyìn ọpẹ́ ni fún ọ o. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé, ẹni tó jẹ́ èmi ni nínú èmi ni, ẹni tó bùkún ẹnì kọ̀ọ̀kan wa látòkè látòkè tí mo ti wá agbára rẹ̀, ẹni tó mú ẹnì kọ̀ọ̀kan wa rí ojú rere àtàánú àti ìrànlọ́wọ́ rẹ̀ gbà, láti mọ ṣe wá ní ògo tuntun lójoojúmọ́, láti mọ bùkún wa ní ojoojúmọ́, láti mọ gbé wa ga ní ojoojúmọ́, láti mọ sọ̀rọ̀ ẹnìkan dá lójoojúmọ́, èyí tí ẹnikẹ́ni ò sì ṣe láti lè ṣe ìdíwọ́ àbí ìdìnnà àbí ìdádúró fún ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ni fún bàbá yẹn, èyí ni fún bàbá yẹn ní gbogbo ọ̀nà. Mo gbóṣùbà fún bàbá yẹn, mo ṣì yín súnmọ́ yìí nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Gbọ́ ohun tó lórí yẹn sọ, ó ní ayé sì ń bẹ nílé ọ̀dàgùtàn, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa ń bọ̀, wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa ń bọ̀, ọjọ́ lọ tán, ilẹ̀ fẹ́rẹ̀ ṣú, àkókò kò sí máa tètè wá o, wọlé wọlé kílẹ̀kùn kò tó tì, nígbà tó wí pé ó ṣe ó ṣe o, ó ó, ayé sì ń bẹ nílé ọ̀dàgùtàn, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa ń bọ̀, wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa ń bọ̀. Ìwọ tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tètè gba, ọ̀la lè pẹ́ jù. Ìwọ tó ti gbà náà, wò kíyèsí ìrìn àjò rẹ, kíyèsí àwọn nǹkan tó ń ṣe, kí kíyèsí ìrìn àjò mi, kí kíyèsí àwọn nǹkan tí mò ń ṣe. Ibi tó bá kù sí, kálukú wa kó sì ṣàtúnṣe ọ̀nà rẹ̀, ọ̀la lè ṣe kí ni o lè pẹ́ jù. Àkókò yẹn ti dé tán, ó ti wọlé tán. Ìjọba ọ̀run àti ìbárabọ̀ Jésù Kristi kò sí ìgbàkúgbà ló lè ṣe kí ni o ló lè dún. So fún ìdí èyí, èmi àti ẹ, ohun tó lọ́run retí látọ̀dọ̀ wa ni pé kí ni kó kí wa káàbọ̀, ìwọ ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayé Olúwa rẹ. Kì í ṣe pé kí ni kó lo gbọ́dọ̀ wípé kúrò lọ́dọ̀ mi, mi ò mọ̀ rí, ní tí ń retí lọ́dọ̀ wa kọ́ nìyẹn. So ìwọ tó o ti gba Kristi lóru àti tètè ronúpìwàdà, kò sí àkókò mọ́, gbà lódidi. Ìwọ tó ti gbà náà, ebi tí mo ti gbà, Ó yá, kálukú wa ká bẹ̀rẹ̀ sí kíyèsí ọ̀nà wa. Ṣé mo sì tún wà lójú ọ̀nà tọlọ́run? Ṣé nínú òfin Ọlọ́run mo tún gbé ṣe ohun gbogbo? Ṣé èyí tí kùnà? Ṣé èyí tí yà sọ́tún? Ṣé èyí tí yà sósì? Ṣé gbogbo tí mo sì ṣe sósì wu Ọlọ́run? Ṣé ìfẹ́ Ọlọ́run sì ni? Ibi tó bá ti kíyèsí pé ó kù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ ṣàtúnṣe. Èyí tí mo fi mọ́ tẹnumọ́ lójoojúmọ́ wípé kí ni? Mo béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́. Mo béèrè fún ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo béèrè fún ìdarí àti ìtọ́ni. Mo béèrè kí Ọlọ́run kó mọ wádìí kó sì mọ rí ìdí ayé rẹ. Ìtọ́ pé kí ni? Òun nìkan ló má ṣírí ohun gbogbo. Òun nìkan ló sì lè sọ ibi tí kálukú wa kù sí fún wa. So, mo múra sílẹ̀. Ìpadàbọ̀ Jésù Kristi, ó gbọ́dọ̀ já sí ẹ̀rí, ó gbọ́dọ̀ já sọ pé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ pé Jésù padà bá gbàgbọ́ láyé. Agbára tó kù tí yóò fi bẹ́ẹ̀, Ọlọ́run yóò dára fún fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ọlọ́run yóò fi àánú àtọ̀fẹ́ rẹ̀ ní kọ̀ọ̀kan wa lọ́wọ́ láti lè délé sinmi ní ìjọba rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Gẹ́gẹ́ bí Àdáṣà tí ṣe Ẹ́sítérì ṣe rí ojú rere àti ìbùkún Ọlọ́run gbà tí Mọ́dékàì fi mú lẹ́yìn ìgbà tí bàbá àti ìyá rẹ̀ kú láti tọ́jú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹnu, èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí rí àánú àti ojú rere àti ìrànlọ́wọ́ àti ìbùkún Ọlọ́run gbà. Èyí jẹ́ pé kí ni gbogbo ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí rí wa gẹ́gẹ́ bí ẹni tọ́tọ́tọ́ yẹ láti mọ tọ́jú, láti mọ kẹ́, láti mọ bọ̀lá fún ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Gẹ́gẹ́ bí Hégáì ṣe rí Ẹ́sítérì tí í ṣe Àdáṣà tó sì wù ú, tẹ́lẹ̀ kó sì bẹ̀rẹ̀ sí tọ́jú rẹ̀, ó sì ṣe ohun, ó sì kọ́kọ́ mú un ní ẹni tẹ́lẹ̀ kó dá lọ́nà kó tó dá, kó bẹ̀rẹ̀ sí dá àwọn yòókù lọ. Bẹ́ẹ̀ ni èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, àní gbogbo àwọn olóore, àwọn olùrànwọ́ gbàkọ̀gbì tó ga tó táyé wa nílò ni, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní rí wa, wọ́n bẹ̀rẹ̀ sí, a bẹ̀rẹ̀ sí ní wù wọ́n, kálukú a bẹ̀rẹ̀ sí ní wù àwọn olóore wa ní gbogbo ọ̀nà, àní nínú àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n mọ̀ ṣe kò tó mọ̀ dáadáa, àwọn ẹnì kọ̀ọ̀kan wa ní ọmọ jẹ́, èyí tí wọ́n sì mọ̀ dá wa lọ́wọ́, wọ́n sì fún gbogbo oore táyé wa nílò, wọ́n sì mọ̀ fi lé wa lọ́wọ́ láì mú ìnira kankan dání, ìtógo sì mọ̀ jẹ́ tọ́lọ́run alààyè. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Gẹ́gẹ́ bí Hégáì ṣe mú Ẹ́sítérì tó lọ fi sínú ilé tó dára jùlọ ju gbogbo àwọn yòókù lọ, bẹ́ẹ̀ ni látàkókò lọ àti èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi, a bẹ̀rẹ̀ sí fi wá sípò tó lógo tó ga tó lọ́lá jùlọ nínú ògo, nínú ọlá, nínú ìgbéga, nínú ìbùkún Ọlọ́run alààyè. Èyí tẹ́nikẹ́ni kò ní sí láti lè ra fún pẹ̀lú àwọn ẹrú, àní àwọn olùbáṣiṣẹ́, àyè tó tọ́ tó ṣe mú yangàn tó yáyágá, èyí láti mọ jẹ́ olùpèsè, àyè láti mọ ṣe olùbáṣiṣẹ́ fún wa, láti mọ rán níṣẹ́ fún rere, fún ògo. Ìtẹ́pẹ́ nígbà gbogbo a mọ̀ pọ̀ ṣe ni, a sì mú ta inú ògo ṣe nípa rírí ojú rere, ìrànlọ́wọ́ àtàánú Ọlọ́run alààyè lọ́dọ̀ ènìyàn gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bọ́bọ́ mẹ̀mí mímọ́. Gbogbo wa panupọ̀, ìyẹn àwa tá wà níbí àti wa tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo padà sọ́dọ̀ gba ọpẹ́ àti fún àṣepé tí wọ́n ṣe nínú ayé wa, fún ògo tí ó rẹ nínú ayé wa, fún dídára ṣe wa ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyìn ni fún orúkọ rẹ. Títí a ó mọ ìyìn ọ́, láàmú gbórúkọ rẹ ga. Ó ṣé bàbá mi mímọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó dá wa láre, ó ṣàṣepẹ́. Ní ọ̀tún, ó súre, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé wa. Ayé wa gba ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ ju tàtẹ̀yìnwá lọ láti bí gbogbo adigun mẹ́rin àgbàlá ayé. Àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní ẹnì kọ̀ọ̀kan wa, inú wọn bẹ̀rẹ̀ sí ní dùn láti mọ ṣe ẹnì kọ̀ọ̀kan wa lógo, láti mọ bùkún ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ gbé wa ga, láti mọ jẹ́ ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rere fún ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ mú wa ga sí ní ojoojúmọ́. Ògo tí kò lè gbẹ tí kò lè rọ ẹnì kọ̀ọ̀kan wa, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí fọ́ nínú rẹ̀. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè, ìjọba ọ̀run ní orúkọ Jésù kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ tá a nílò láti kọ̀ lọ́rùn, ọgbọ́n, ìmọ̀ àti ìmọ̀ tẹ́nì kọ̀ọ̀kan wa nílò, agbára àti okun náà tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti mọ̀ lè yà sọ́tún yà sósì, èyí tí tẹ́lẹ̀ òfin rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa mú láti lè mú àṣejọba ọ̀run. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wa, Jésù yọ̀ǹda rẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wa, ẹ̀mọ́ kún ẹnu ẹnì kọ̀ọ̀kan wa, ó sì darí ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà gbogbo a mọ̀ pọ̀ ní rere, nígbà tí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.